Dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ha. Tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ha. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ó yá lórí ètò yìí láyé àti gbọ̀ yìí lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat tó wà lórí ahọ́n ẹ̀ padà kó di kíkorò.
Oyin. Kò ní. Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀.
tó ń dunnú.
Tó DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
Ohun yìí yẹn ó dàbí ohun àwọn tó máa ń ṣe àsàlátù nílọrin.
Ah, ah, ó tún dàbí àwọn tó ń ṣàṣàlátù. Báwo lọ ṣe ń ṣe àràjì?
Bàbá, bàbá.
Ah, irọ́, irọ́, irọ́ o.
Ẹ̀yin ò fẹ́ fàsàlátù ránṣẹ́?
Èmi fi ránṣẹ́, mo ti fi ránṣẹ́ tipẹ́.
Ó ti pẹ́.
Mo dẹ̀ Bàbá.
DJ Babji. Ẹ rí púpẹ́ mi kí n tó wọ studio.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ọ̀pẹ àti igi wọ́n lọ́ mọ́ra wọn. Wọ́n dẹ̀ wù nínú àdúgbò kan. Ìgbà tí àwọn aládùúgbò wa rí i pé ọ̀pẹ àti igi wọ́n wù ní inú ara wọn.
Ọ̀pẹ.
Àti igi.
Kí lọ̀pẹ, kí nìgí?
Ẹbẹ̀ ń pé ọ̀pẹ ni èyí táwọn àgbọn máa ń wà àti nọ́mà igi, àwọn igi àràbà, igi bí igi àgbálùmọ̀, bí igi ọsàn.
Igi wo wà ní in particular ló lọ mọ́?
Igi ni igi ń jẹ́. Ọ̀pẹ lọ́kàn yàtọ̀ sí igi. Kí n má fẹ́ fàyọ ni pé bí àdúgbò ṣe rí i pé ọ̀pẹ àti igi wọ́n wù ní inú ara wọn, wọ́n wá ní gbogbo àdúgbò fẹnu kò pé ó fẹ́ dàbí pé ọ̀pẹ ó jẹ igi yẹn lówó, torí ṣe ń pé ọ̀pẹ òun máa ń lọ straight ni. Bọ́ igi yẹn tóbi, òun pẹ̀ka káàkiri. Inú igi yẹn ni ọ̀pẹ ti wá jáde.
Òun yà.
Ó yà káàkiri, ọ̀pẹ ká. Wọ́n nígbà tí ó wá pa ẹ̀ka káàkiri.
Àwọn wo ló sọ?
Èyí ṣàlàyé àwọn ará àdúgbò ibi tó ti wù.
Àti ẹ̀dùpẹ́ kí.
Ibẹ̀ mo ti kú báyìí.
Kì í ṣàdúgbò yìí ló ti.
Ọ̀dọ̀ tiwa kọ́. Wọ́n tún pè mí.
Ẹ gbé Kámẹ́rà dání.
Òkè mo ṣe mú dání, màá fi hàn lórí fóònù.
Ẹ fi hàn mí lórí fún.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kẹ́ ẹ upload ẹ, kẹ́ jẹ́ káwọn èèyàn rí.
Àwọn tó ṣẹlẹ̀ sí wọn ni mo fi hàn yàn. Kí mo fẹ́ fàyọ ni pé igi yẹn fẹ̀, ọ̀pẹ wá wù jáde nú ẹ̀.
Òun fẹ̀, ọ̀pẹ wá wù jáde.
Bọ́pẹ́ ṣe wá wù jáde, wọ́n ti á rí i pé ọ̀pẹ yẹn ọkùnrin ni.
Ọkùnrin ni.
Igi àràbà tó fẹ̀ yẹn, Obìnrin lòun, kò sí ẹ̀sìn wàwà wowó.
Ọkùnrin wàwà wowó. Kò sí wàwà wowó mẹ́.
Ọkùnrin kankan tí ò ní kankan lẹ́yìn ni. Igi tí ó fẹ́ ràbàtà, obìnrin ni. Wọ́n fi wé àwọn obìnrin tí wọ́n sanra. Ẹ̀kọ́ àwọn ìyá, àwọn obìnrin kan máa sa tí wọ́n fẹ́ rẹ̀ gẹ̀dẹ̀ báyìí. So àwọn ìyá yẹn náà fi igi yẹn wé. Wọ́n wá rí pé inú igi yẹn ni ọ̀pẹ ti wù jáde. Wọ́n wá rí pé òun sì náà ni igi yẹn máa jẹ́. Òun sì náà òun ni igi yẹn máa jẹ́.
Ràbàtà yẹn.
Torí ọkọ ọlọ́kọ ló wù nínú ẹ̀, ọkùnrin lọ̀pẹ tó jáde nínú ẹ̀. Igi àràbà yẹn ló bẹ̀.
That's right.
Wọ́n wá wù ń bẹ̀.
That's right.
Bí wọ́n ṣe wá sọ pé àwọn kinní yìí, wọ́n fẹ́ dàbí pé ọ̀pẹ yìí ó jẹ igi lówó ní igi fi bùṣọ pé kò ní lọ.
Ó yé mi bọ̀. Igi bùsọ.
Àwa mọ owó tí ẹ jẹra wọn. Wọ́n wá ti ń wò pé ó yẹ kí kálukú ti lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ fún àìmọyemọye ìgbà. Ìgbà tó wá rí pé wọ́n lọ, DJ Babji, làwọn ará àdúgbò bá pè mí.
Bàbá. Àwọn gẹ́gẹ́ bíi pé.
DJ Babji.
Bàbá.
Wọ́n náà rí i pé nǹkan bí ìjẹrin la fi fìlà périn. Wọ́n lẹ́ni tó dẹ̀ fi fìlà périn, definitely yóò fẹ́ gbọ́ nǹkan táwọn igi oko àti ewé oko náà ń sọ. Máa sọ fún ẹ pé nagode nagode, pé Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí.
Mo rí pé Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ pé.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ọ wá ní ìgbà táwọn rí pé kíní yìí ò lọ.
Ọlọ́run ọba ló ní orí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti tọ́sẹ̀ 2 o, kẹ́ ẹ má di ọ̀rọ̀ yìí o. Ọ̀sẹ̀ 2 ni wọ́n pè mí pé ọ̀pẹ wù nínú igi, táwọn dẹ̀ believe pé ọ̀pẹ ó jẹgi lówó.
Wọ́n ń gbọ́ yín, àlàyé.
Àbẹ́ẹ̀ tí ẹ gbọ́ mi, èmi ò sọ.
Ẹ sọ.
DJ Babji.
Bàbá.
Lédè kan, ibi tá a fóun kò sí níjẹ̀ẹ́dógún ni pé ìgbà tí ẹ bá ti wojú wọn títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn ọjọ́ Jímọ̀ tó lọ, mo ní tí wọ́n bá ti fira wọn lẹ̀, a gbọ́dọ̀ ṣègbéyàwó fún àwọn méjèèjì.
Ní ọ̀sẹ̀ mélòó lẹ pè sẹ́yìn?
Ọ̀sẹ̀ 2.
Ọ̀sẹ̀
Ní ẹ pè mí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ládùúgbò àwọn.
Ok, lẹ wá lọ
Èmi wá sọ, mo lọ síbẹ̀ ńjọ́ náà, mo lọ síbi igi yẹn pé máa sọ fún ọ, mo ní kán fún igi àtọ̀pẹ́ yẹn ní orí ọ̀fẹ́ di last week Friday. Mo ní tí wọ́n bá ti fira wọn lẹ̀, a gbọ́dọ̀ mú déètì ká ṣe ìgbéyàwó fún wọn.
Kẹsìgbéyàwó.
Òní wá ní ìgbéyàwó igi àtọ̀pẹ́ tá à ń sọ yìí. DJ Babji.
Bàbá.
Ẹlẹ́mugbẹ́mu wá, àwọn ẹlẹ́ran gbẹgbẹ́ran gbẹ wá.
Oh, that's right.
Ibi wedding ọ̀pẹ àti igi tí mo sọ yẹn.
Lẹ lọ.
Torí ẹ wò, igi yẹn bu ọ̀pẹ so báyìí ni ọlọ́sọmọ lọ́rùn. Ọ̀pẹ yẹn wá nàka sí báyìí pé òun ọ̀nà o, òun ọ̀nà o, òun ọ̀nà o.
Àlàyé.
Igi yẹn wá lágídí, igi yẹn ní kòtò ọ̀sà bùsọ lọ́wọ́, ṣòkòtò ló fi tiro ọ̀pẹ.
Ṣòkòtò.
Ó fi tiro ọ̀pẹ. Lédè kan, ó sá ti ṣègbéyàwó fún ọ, ìgbà tó sá ṣe fún ọ tán, mo sá ṣe.
Ọ̀sẹ̀ mélòó sẹ́yìn ni ẹ fi fìlà Lẹ fi fìlà périn ni.
Ọ̀sẹ̀ 2. Ibi jẹrin nìyẹn.
Ìjẹrin.
Kò tí ì ní ọ̀tọ̀ọ̀sẹ̀, ìjẹrin ni.
Wọ́n dẹ̀ pè yín ní 2 weeks ago.
2 weeks ago nìyẹn Níta àwọn eléyìí.
Báwo wá lọ ṣe mọ̀ pé fífìlà périn?
Àti pati pẹ́.
Ẹ ti fìlà périn.
Ṣé gbà mí etí sọ fún yín?
Fìlà party tó ṣẹlẹ̀ last
Ọ̀dọ̀ ẹ jẹ́ kí n bí ẹ̀yin. Ẹ̀yin ọmọ ìjọ tá a ṣe party, ṣé lẹ́sẹ̀ jẹjọ́ la ṣe party? Ṣé ẹ̀sọ́ ṣé jẹjọ́ la ṣe party?
Ẹ bí 2 weeks ago.
2 weeks ẹ ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo date. Ah, ẹ rí 3 weeks.
Ẹ three weeks Ẹ 3 weeks ago.
On the 12. Àwọn sì mọ̀ pé mo ti ń pè ní tipẹ́, a ò pariwo ni.
Ẹ ọ̀sẹ̀ tó kọjá, nínú ọ̀sẹ̀ yìí lẹ fi fìlà périn o.
Ìjẹrin.
Lẹ fi fìlà périn.
Ẹ ń pè níbi mo lọ lónìí o. Àwọn igi àtọ̀pẹ́ yẹn ṣe wedding ni o, òní sì yẹn ṣe.
Àmọ́ ní wọ́n ní kẹ́ wá rí lénìí.
Irọ́ wà níjẹ̀ẹ́dógún níṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ sí wọn, ẹ̀rù wa ń bà wọ́n. Wọ́n wá pè mí gẹ́gẹ́ bí ẹni tó ti yé yín, ó ti yé yín, ẹni tó máa ń gbọ́ nǹkan táwọn animal kingdom ń sọ.
Alájì.
Wọ́n wá lọ́pẹ́ ó jẹ̀gí lówó pé gí ti bùsọ̀.
Alájì.
Wọ́n ní kí lóun fẹ́ ṣe sí i. Mo wá ní kán fún ẹ di last week. Ìgbà tó di last week yẹn, mo ní tí wọ́n bá ti wá fura wọ́n lè di last week. Mo ní tá a ṣe ni pé ẹ jẹ́ akúkú ṣègbéyàwó fún wọn.
Alárinrin àbí?
Àti ẹ̀ṣẹ̀ ní bó ṣe
Ìyàwó bòńkẹ́lẹ́.
A ṣe bó ṣe mọ ni.
Ẹ ṣe bó ṣe mọ.
A ṣe bó ṣe mọ níjà.
Ṣe bó ti mọ. Ó yé mi, Aláàjì, ó yé mi. Ó dà bẹ́ẹ̀ ni, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Lédè kan, ẹ wo èrò pọ̀ mi ìgbéyàwó yẹn.
Mi èrò wa nípò tó jẹ́ ọ̀fẹ́ wà.
N téèyàn fi pààrọ̀ ni.
Ṣé wọ́n ṣàdáná?
Ṣé níbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹmu lámú àti ẹran ọ̀gbẹ́.
Ẹ̀mẹ̀mú àtẹ̀ràn ọ̀gbẹ́, ó ti yé mi báyìí sìn. Ẹ tí ẹ kí mi káàbọ̀.
Ṣé ẹ lọ́ọ̀bì kan? Ṣé o sì?
Lánàá, ṣe rí mi ní studio lánàá?
Ìbí mi ti bá àwọn ọ̀rọ̀ yàtẹ̀ mọ́ pa káàkiri.
Irọ́ ìyàkọ̀ o, ṣe rí mi ní studio? Ṣé irọ́ ni pé mo wá sí studio àbí mi ò sí studio lánàá? Ṣé rí mi ní studio lánàá?
Ó dáa, ẹ wá studio lánàá.
Gẹ́gẹ́ bí ẹni tó máa ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n a rí yín bí ẹ ti play lálẹ́ àná.
Irọ́, mi lọ play ẹ bí àgbà tí mo dé mi inú yàrá mi mo ti play.
Àdánlẹ̀ tó dé.
Ẹ yẹ mo padà lánàá.
Láti Malaysia.
Bẹ́ẹ̀ ni, àárọ̀ kùtùkùtù ni mo ti jí lọ.
Lẹ́jì lọ. Aago mélòó?
Bí nǹkan bíi 4 ni kọ́pítà tó fi gbé mi, torí kọ́pítà ni president send.
Kọ́pútà lè gbé lọ Malaysia.
Bẹ́ẹ̀ ni.
Ṣé yín mọ̀ helicopter dédé Malaysia?
Ó lè débẹ̀, Alájì.
Tọ́dọ̀ ti yín débẹ̀.
Kọ́pítà eléyìí ó yàtọ̀.
Ní ẹ fi àgbè yín.
Ẹ ti rí kọ́pítà tó ṣe ẹnu sọ̀rọ̀ báyìí rí?
Èrè rí kò sí.
Eléyìí special made helicopter ni.
Fún èyí nìkan.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá gbé nígbà tí mo máa wọnú kọ́pítà yẹn báyìí ló wá ṣe "Welcome DJ Babs J, welcome DJ." Kò tún wá pè mí lórúkọ mi, DJ Babs J ni.
Ok, irú tó máa bọ́ inú owó náà máa gbọ́ yín party. Ara àwọn fans yìí ni.
Gbogbo possible.
Kò pé ní DJ Babs J.
Irọ́, kò ní "Welcome DJ Babs J."
Àtúrí pé ìbò lọ sọ ìbò ni.
Ṣé ìjọmọ Ìjọmọ Yorùbá ló ṣe DJ Babs J.
Lẹ bá sá wọnú ẹ̀ lédè kan.
Alájì.
Lẹ sá wọnú ẹ̀ lédè kan.
Mo wọ bẹ̀.
Inú helicopter.
Bá ṣe fò lọ bá ṣe gòkè báyìí ta níbi àní mi mọ̀ pé àwọn aládùúgbò máa ń bẹ̀rù.
Àwọn máa bẹ̀rù, àgàgà tó bá rẹ̀ yìí tẹ̀ mọ́ parọ́ báyìí.
Irọ́.
Ẹ̀rù ọmọ bá wọn ni.
Alájì, nígbà tí kọ́pítà yìí tó bà.
Ọkùnrin lẹ́gẹ̀ẹ́sì. Gbáà, ṣé ibo náà ti bẹ̀rù? Ṣé ní Malaysia àbí níbí?
Níbí ni.
À ń gbògbé ìparadé.
Irọ́, nígbà tó kọ́kọ́ wá gbé mi ń dàjí láago 4.
Àwọn èèyàn họ.
Àwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ họ.
Àwọn họ.
Gbogbo àbùkù má ti dàrú.
Èèyàn wà rẹ̀ ti ń parọ́ kò ní họ. Bó ní ṣe ríru yìí tí ó lóhùn òní èèyàn.
Alájì, èmi tiẹ̀ ṣe ń sùn lọ́wọ́ ni mo kọ́kọ́ kó kó.
Ṣé helicopter lọ́kẹ́ lè pa báwọn tó wà?
Àwọn tó wà lọ bọ́ọ̀lẹ̀ ni.
Àwọn tó wà tán wà wọ́n bọ́ọ̀lẹ̀, ok, wọ́n wá kí ọ̀gá ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá kí ọ̀gá.
Mi mọ gbọ́dọ̀ ti fi GPS wọ́n ti fi wá ilé mi kan.
Ibẹ̀ yìí náà lẹ fún wọn.
Mi tiẹ̀ fún wọn ládírẹ́sì.
Ẹ̀yin lẹ tiẹ̀ fún wọn. Ṣé jùmí lẹ fi fún ẹ ti gbàgbé ni?
Irọ́, mi ò fún wọn, Alájì.
Alẹ́ ti fún wọn.
Ní tí mi ò bá ti sọ bá Ẹ ti bẹ́ẹ̀.
Èyí mọ̀ wà ń bẹ̀ jẹ́ fún wọn. Tẹ́ ẹ fi fún ọ lówó epo.
Owó epo kiri?
Owó epo
Mi ò lówó owó epo. Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Mo ṣáà tètè ta mọ́ra.
Ìwọ̀n bá tẹ̀ lè ṣe.
Mo tẹ̀lé wọn.
Àbí ọba gbéra.
Nígbà tí ó máa gbéra tó tó máa ṣe gẹ̀ẹ́gẹ̀ẹ́gẹ̀.
Àwọn ará àdúgbò yóò Ṣé àwọn ará àdúgbò yín wọn àbò ẹkún gbò gbéra?
Wọ́n ti ẹ̀rọ bọ́ wọ́n wá arrest mi.
Ẹ̀pìn gbà tó nígbà tí wọ́n ti fi rọ́bà àdúgbò jẹ́, àwọn máa rò pé wá àrẹ́sì
Gbogbo Gbogbo ọkàn tí wọ́n ní pé arákùnrin yìí tún lọ báyìí.
Èyí tán máa rò nìyẹn gẹ́gẹ́ bí ẹ tó ti ń parọ́ fàdúgbò tẹ́lẹ̀.
Alájì, nígbà tí mo máa dé tí helicopter yìí tún máa bà padà ní ọwọ́ ìrọ̀lẹ́ tá a dé, àwọn tó máa ń lọ G20 summit kínní kan summit yẹn, wọ́n ń gbìyànjú o. Alájì, àwọn president yìí wọ́n ní agídí, wọ́n ní agídí.
Wọ́n lágídí.
Ibùkọ́ ibi tí Alájì kẹ́lẹ̀ bá mọ̀, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn lánàá pé ṣé Trump ṣé kò lọ China lánàá?
Ok, ẹ tún padà gbàgbẹ́ lọ China.
Èmi ò tiẹ̀ tẹ̀lé wọn, torí gbà tí agídí Trump fẹ́ pọ̀ jù ni mo ní kó máa lọ. Gbà tí àwọn China ń pè tó pọ̀ tí gini, èmi àti president Malaysia àwa jọ jókòó wa, àwa jọ
Bọ́mbà tó bọ́mbà.
Agídí àwọn bíbí pọ̀.
Bó o ní tẹ́ padà sọ pé ẹ máa ṣe fún ṣe ẹ ṣe fún. Mo ní pé ẹ lè máa lọ sọmọ lọ́rùn tẹ́ bá rí i.
Mo tiẹ̀ mo fẹ́ lọ, àmọ́ mo wò pé Ẹ kì í tẹ̀ ń sọmọdé kọ́ ló má gba bẹ̀rù ibi tí ò yẹ kó lọ.
Ọmọdé náà ló ń ṣe. Pé kẹ́ ẹ mọ́ lọ lókun yẹn lọ́rùn. Torí ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ ìgboro.
Bẹ́ẹ̀ ni.
Àjẹbọ́tàsì lòun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá fọ létí kan báyìí ọ̀dà kú ni. Ó tiẹ̀
Mi ìdẹ̀ tún fẹ́ kí àwọn dòńgárì ẹ̀kọ́ máa believe pé èèyàn disgrace president àwọn.
Tọ́ ni kọ́ máa di pé yóò lókun yẹn lọ́rùn.
Alájì.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Ẹ̀yà àwọn tó ń lọ fún meeting, wọ́n ń gbìyànjú o.
Wọ́n ń gbìyànjú. Ẹ̀ ń pẹ́ bá ti lọ mítì bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń gbìyànjú ni.
Nísìnyí mo ti mọ nǹkan tí màmá ṣe. Ní tí màmá ṣe ni pé ẹni tó bá ti pè mí lórí fóònù tọrọ wọn ò bá ti wọ̀, kò wọ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ẹ wà nínú fojú wo àwọn ilẹ̀ tẹ́ fẹ́ ọkùnrin ilẹ̀ ké sí.
No, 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 mi ní Alájì. Ní tó jẹ́ kó tún wá pè mí ọ̀sán ni mi bá ti dé lójúmọ́ wọn.
Mo tiẹ̀ fẹ́ béèrè pé gbà wọlé á padà dé.
Ẹwọ́ alẹ́ ni bí nǹkan bí ọwọ́ 7:30.
Helicopter yìí padà dé sí iwájú ilé.
Lẹ́ẹ̀ ló padà bà. Yẹ́ ní ibi ẹ̀yìn kù létí ẹ̀ ló bà sí.
Ẹ̀kùnrin ló padà gbà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aládùúgbò sì họ. Lọ́wọ́ alẹ́.
Ọkàn wọn ti balẹ̀ lọ́wọ́ alẹ́, kálukú ti ń jẹ.
Aago mélòó dé Malaysia?
Adé Malaysia máa kúrò ní ọ̀dọ̀ mi níbi 4:15 a.m.
Ní nídàjí.
Nídàájí. Adé Malaysia ní exactly 10 o'clock.
Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bẹ̀ sí tòru àbí ti
Tọ́sán àtàárọ̀ ni tó wọ́n pé fún àárọ̀ lọ́wọ́ gbé mi. Alájì.
Fún àárọ̀.
Fún àárọ̀ lọ́wọ́ gbé mi 4:15, adẹ̀ dé Malaysia ní 10 o'clock. Èmi ò parọ́, ẹ check ẹ̀.
10 o'clock ní Malaysia.
Bẹ́ẹ̀ ni, àwọn president yẹn ti ń dúró dè mí.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Malaysia sí Ghana, ṣé bàálù tó yára jù lọ́mọ máa ń lo 14 hours?
Ẹ ṣe mọ̀, èmi sọ fún yín pé copter la gbé. Àwọn plane yẹn, àwọn ẹ̀mọ̀ pé àwọn yẹn rọra máa ń lọ lórí ìkíní báyìí ni. Copter tiwa ń lọ with full speed ni.
Ẹ sì dúró tọ́ lójú ọ̀nà.
Ẹ irọ́, kò sẹ́ni gbà mo dọ̀hùn. Nígbà tí mo dán wọn, Aláàjì, ẹ rí pé Kẹ́mi yọ tọrọtọrọ.
Tó lẹ́nu àná mo fẹ́ béèrè.
Ìgbádùn yìí pọ̀, ìgbádùn yìí pọ̀.
Sọlédè kan.
Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ wa ti wá bọ́ sí, Aláàjì, ọ̀rọ̀ wa dayọ̀ àti bu ayé báyìí.
Àbí ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Wọ́n tẹ̀ sọ fún mi, Trump ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé òun gbọ́ QH o.
Ẹ fi Trump lòún gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Ó ní interpreter.
Ó ti yé mi.
Àmọ́ tó wá yà mí lẹ́nu, Trump kàṣó ń kọ́kọ́ lélẹ́yìí.
Kàṣóńgó yéyà rè.
Aláàjì, Trump pa òwe.
Trump tó pòwe.
Ó pòwe. Tó bí mi nú nìyẹn.
Bó ló ṣe so ẹ pàpà bínú sí Trump.
Mo àdé òun náà mo yẹ ní kó máa lọ China torí wọ́n ń disturb ẹ̀.
Trump lòún gbọ́ kí o di.
Ó lóun gbọ́. Trump dẹ̀ sọ fún mi pé ìgbà tá a wá jọ ń dọ́ tá a jọ ń dúnàdúrà ló wá ní ẹ bọ́mọdé bá gbọ́gbọ́ kúkú, ẹ àgbàlagbà gbọ́gbọ́ sísìn.
Fúnkẹ́.
Mo wá ní lẹ́nu wọ́n Trump lọ́wọ́, tọmọdé bá gbọ́gbọ́ kúkú, àgbàlagbà gbọ́gbọ́ sísìn.
Fúnkẹ́.
Trump onídébòrò mi wò tiẹ̀ gbọ́ Yorùbá rárá pápá ni.
DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
Mo fẹ́ béèrè kinní kan.
Ẹ béèrè.
Ọ̀nà wo lérò pé ẹ fi gbà láti kú rè báyìí? Bó ẹ mo fẹ́ kí ẹ ṣàlàyé fún bó lẹ ti fẹ́ kú rè báyìí.
Gbégbé. Sẹ́rí ẹni máa kú re, ọwọ́ rẹ̀ ló máa fi fà á. Ẹni tí ó dẹ̀ ní kú re náà, ọwọ́ rẹ̀ báyìí ló máa fi fà á.
Trump sọ fún yín pé
Bọ́mọdé bá gbọ́gbọ́ kúkú, àgbàlagbà náà gbọ́gbọ́ sísìn.
Trump sọ bẹ́ẹ̀ léèbú àbí Yorùbá?
Bẹ́ẹ̀ ni sáwọn kó dùn mí ní Yorùbá ni ó sọ. Mo ní Trump ń gbọ́ rédíò wa. Alájì, ẹ wojú mi kẹ́ ní wọ́n mú un pa.
Kàsóńgó yẹ́rì. Irọ́, ẹ̀yin tí ẹ wá helicopter gbé táwọn aládùúgbò bu ẹkún, ẹ mọ̀ pé irọ́ yín, ẹ ti fi rọ́ọ̀bà yé wọn jẹ́ ládùúgbò.
Ànírọ̀ o, Alájì, mi ì parọ́ o.
Àwọn míì gò ní gbọ̀n gbé yín, inú wọn dùn pé wọ́n bá wọn gbé òkú lọ́nà, àwọn ò lè sinmi irọ́.
Inú wọn ni. Alájì, irú ọkọ̀ lélẹ̀. Ó ṣe jẹ́ gbogbo nǹkan tí ń bá sọ ẹ̀yin ò ń gbàgbọ́ bọ́ tí ń tẹ̀yìn bá sọ.
DJ Babji. Trump sọ fún yín pé bọ́mọdé bá gbọ́dọ̀ kúkú.
Alájì, igi lọ́mọgi.
Irọ́, ọ̀pẹ jẹgi.
Láì ṣe igi lọ́mọ lọ́wọ́ lọ́mọ́ra wọn.
Ọ̀pẹ gbẹjẹgi lówó ni. Ọ̀pẹ àti igi ẹ wò ó igi ó
Ẹ̀yin mú fìlà, ẹ̀yin mú fìlà, ẹ fi pa á.
Mo ti pààyẹ ti pẹ́, èyí tẹ́tọ́ ẹ mọ̀ padà síbẹ̀ yẹn mọ́.
Alájì, Ordinary ẹ̀fọn bí tó lè yí kirikiri, mosquito spray kọ́ lẹ́ni kọ́ lọ́ra wa.
Ọ̀pẹ ilẹ̀ ké sí. Ẹ ṣe é gbé gbé.
Ẹ yóò ṣe ná fìlà, kẹ́ ná fìlà sílé báyìí kí gbogbo àánú ẹ̀fọn ṣe yín, kò sí wàhálà.
Àánú ẹ̀fọn sí mi ni. DJ Babji.
Alájì.
Trump sọ fẹ́yìn pé bọ́mọdé bá gbọ́
Tọmọdé bá gbọ́ kúkú, àgbàlagbà gbọ́gbọ́n sísìn. Ọwọ́ Trump ha o, Trump ní ojú kòkòrò lólè.
kò sí ọ̀làhùn. Ẹ bá tẹ̀sí yóò rẹ̀ yóò làhùn.
Àwọn àwọn máa láwọn. Mo ní wọ́n pé 70-30 la máa ṣòwò, òun dúró lórí 60-40.
Ọba ní so 60-40 ló padà fàjẹyìn àti
Ló fàjẹ̀mí àti ẹ̀ ló ṣe ní tọmọdé bá gbọ́gbọ́ kúkú, Bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà gbọ̀ngbọ̀n sí sí. Ó túmọ̀ sí pé padà bínú kù náà ni.
Èmi ò tiẹ̀ bínú. Òun ni mo ní kó máa lọ, kó máa lọ China. Ẹ̀yẹn Google lẹ̀kẹ́ wò bóyá kò lọ China lánàá.
Irú tó ẹ̀ka Google ní DJ Babji àti Trump.
Irọ́, ṣe mọ̀ pé àwọn olè yẹn, àwọn dí ibẹ̀ yẹn àti ẹ̀ tí wàá yanjú ẹ̀ bọ̀, kò gbọ́dọ̀ jẹ́ aláriwo, kò gbọ́dọ̀ jẹ́ aláriwo torí àwọn olè yẹn, níbi tí wọ́n wà, Alhaji, níbi tí àwọn olè yẹn wà.
Deal yóò ẹ̀ tí yanjú ẹ̀. Ó ti yé mi. Tí wọ́n wà, táwọn ilẹ̀ wà, DJ Babji.
Alhaji.
Ní Malaysia.
Ilẹ̀ tí wọ́n fi hàn mí, tá a gbá, tá a ṣe tọ̀.
Tẹ́ ẹ kàn tí ẹ fojú wo pé bó ṣe wọ́n bá bó ṣe jẹ́.
Tá a fojú wò. Ó kọjá 1 million acre.
Fúnkẹ́.
Ọ̀rọ̀ Fúnkẹ́ kọ́, ó ti kú lé Fúnkẹ́, ó sì lé. Alhaji, ó kọjá 1 million acre.
Ẹ kí àwọn ará lè ṣe ẹ̀bẹ̀ tí màá kẹ́ bẹ̀yìn.
Ó ti fẹ́ bọ́ sí hectare.
Ẹ̀bẹ̀ tí màá kẹ́ bẹ̀yìn sí ni pé ẹ má ṣe ẹ má pè mí mọ́.
Alhaji.
Ẹ̀bẹ̀ tí màá kẹ́ bẹ̀yìn sí ni pé ẹ kí àwọn ará lè kí n lè nísinmi.
Mo ti ń kí wọn látàárọ̀.
Ẹ tí kí wọn, ẹ dákun.
Ẹ̀yin lẹ́wọ́ ló yẹ kẹ́ kí mi pé mo kúrin àná ni.
Kàsóńgó yéyàyé.
Alhaji, ẹ̀yin ló yẹ kẹ́ kí mi pé mo kúrin àná.
Ṣé pé lẹ́yìn ìgbà tẹ́ fi rọ́ọ̀bà yé wa jẹ́ tán?
Èmi ì fi rọ́bà yé yín jẹun.
Kàsóńgó yéyé.
Igi lọ́mọ ọ̀pẹ.
Àní igi.
Wọ́n wá ṣe wedding
ọ̀pẹ ọ̀pẹ èní ni wedding wọn, mo sì lọ ibi tó ibi tó jẹ́ apẹ.
Bọ̀ fún mi.
Ń bọ̀.
Ká ní pé mo mọ̀ pé bí Mo rí ń bẹ̀ bọ̀.
Ẹ ráwọ̀ lálọ́ kan lórí àga. Ṣé ti rí?
Ẹ sọ fún mi, ṣé mi lè gbé wá fún?
Èmi mo ní kì í ṣe ẹ̀yin náà. Torí mo ti ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ní.
Ah, n fẹ́ dìde, n fẹ́ dìde, n fẹ́ dìde lórí ètò lọ gbé.
Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ní, ṣùgbọ́n torí pé mo ti mọ̀ pé ah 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 DJ Babji.
Bàbá.
Ẹ ti fẹ́ bà rédíò yìí jẹ́.
Kí ni mo ṣe?
Ẹ ti fẹ́ bà iléeṣẹ́ wa jẹ́.
Kí ni mo tún ba lè ṣe? Èmi yé ṣé ẹ̀yin ò bá sẹ́yìn tún lè rè sẹ́yìn tún lè ṣe.
Ah, DJ Babji.
Alájì.
Bí mo ṣe ń gbìyànjú kí n máa tún rédíò yìí ṣe tó, ẹ sì ń bàjẹ́.
Ẹ jẹ́ mi ìgbìyànjú tèmi náà ní kí iléeṣẹ́ yìí máa gbòòrò sí Irọ́ ilẹ̀
Ẹ bàjẹ́ nítorí Ọlọ́run. Trump sọ fẹ́ yìí pé bọ́mọdé bá kúkú kúkú.
Bẹ́ẹ̀ ni.
Ìyá rẹ̀ ó gbogbo ṣíṣe.
Bẹ́ẹ̀ ni, ó sọ jáde lẹ́nu báyìí ni, ó pòwe.
Trump pòwe.
Bẹ́ẹ̀ ni, ó ya èmi gan bóyá ìyá yín lẹ́nu yìí ló yé èmi náà lẹ́nu.
Ẹ mọ tí mo fi lẹ́ẹ̀ tí fẹ́ ba iléeṣẹ́ jẹ́.
Kí ni mo tún ṣe báyìí tó yọ lọ?
Ẹ̀yin ẹ wo lọ́lí màmá. Ìjọ màmá yìí ti wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹni pé mo sábà sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ẹ tẹ́ mọ̀, kò sẹ́ni tó bá wà pẹ̀lú wa bójú di gan ni sẹ́nikẹ́ni yẹn jáde tí.
A padà sọ̀rọ̀.
Àgbàdà àgbà àgbọ̀ tà wí.
Ṣé ẹ pé lọ́lí màmá ìbá wọ́n ìdá sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Lọ́lí màmá tó bá dẹ̀ fẹ́ dá sọ̀rọ̀, wọ́n á kàn ra dá sí nǹkan níwọ̀nba tó dẹ̀ máa múnú wa dùn.
Ní mo bá ìyá
DJ Babji.
Màmá.
Aláì, kíní kan bẹ tí ò pè mí mọ́.
Kí ni ò pè yín?
Aláì, ẹ ti fẹ́ change lọ́lí màmá sí nǹkan mi o.
Ah, lọ́nà wo?
Ìjọ lọ́lí màmá ti gbà yín lọ́mọ, tí wọ́n ti gbà yín lọ́mọ, lẹ ti ń kó lọ́lí màmá ń kúkú kúkú.
Ṣé ẹ wá sọ pé ìyá náà ń parọ́? Ṣé ẹ sọ pé lọ́lí màmá náà ń parọ́?
Torí-
Alájẹkù làmúlẹ̀ ẹni lọ́lí ẹ sọ jẹ́ o. Sẹ́ni mi ò kí sẹ́ni bí mo wà ìsàn báyìí.
Ọ̀dà ń bọ̀ ká pé wọ́n ń parọ́ àbí wọ́n ń parọ́, èmi ò mọ̀ bóyá bá ní nítorí ìmọ̀ tí ẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ mọ́.
Ṣé ẹ wá sọ pé lọ́lí màmá ń parọ́?
Ọ̀dà etí wọ́n kọ ẹ̀ka, ẹ̀yin náà ní kẹ̀ka jáde àwa mọ̀ bóyá wọ́n sòótọ́ níbí. Ṣé ẹ pé róòfò yín ẹ tún ti fi ń kọ́ mọ̀mọ́ mọ̀mọ́.
Wọ́n ní, "Hello son or hello sir, my son is telling the truth." Ìyá dáadáa ni ìyá tèmi.
Ó yẹ ẹ̀ka jáde.
He told me as a matter of fact, I spoke with the tẹ́tìrì With USA president while he was in the nígbà tí ó dójú ẹ̀.
With kí ni? Ah, ẹ bá mú Ẹ bá pe lọ́lí mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mú fóònù mi.
Mo wá wo pé tí n bá ní kí n pa Aláàjì, Aláàjì ò ní fẹ́ kí business yìí Mo wá bínú, mo pe màmá pé ẹ bá ń bá Trump sọ̀rọ̀.
Ẹ mú wá. Ẹ mú fóònù wá. Ẹ bá bínú pé lọ́lí màmá ó ti yé mi. Kí n má fọ létí o, torí màmá Lẹ bá ó ti ẹ̀dá tẹ́ ẹ̀ lè bò.
Torí ó ti fẹ́ pín mí lẹ́mìí. Èwo ni Mi yóò mi gbọ́dọ̀ lè bo ibẹ̀ ẹni mo ti wá rí wípé ó gbọ́ Yorùbá ló ti sọ pé bọ́mọdé bá gbọ́gbọ́ kúkú, ìyá ẹ̀ náà gbọ́ bàbá Nínú èpò lọ́lí màmá lòun náà ní kò sí wàhálà.
So bẹ́ẹ̀ ṣe pé lọ́lí màmá báyìí.
Màmá ẹ jẹ́ ọ̀tọ̀ ṣé mọ̀ pé gbà kan
Lọ́lí màmá lẹ́ lọ́lí màmá lẹ́ pé àwọn gbé wà mítìn.
Ṣé mọ̀ pé gbà kan mi ì fẹ́ sọ tẹ́lẹ̀ ni kó má dàbí gbàtẹ́ pé èmi àti màmá bọ̀ mo láìkí pé màmá ló fẹnu ara wọn sọ jáde.
Fúnkẹ́.
Alájì, Trump ní agídí.
Ló jẹ́ fẹjọ́ rẹ̀ sọ́dọ̀ bàbá.
Aláàjì, Ẹ béèrè lọ́wọ́ anybody pé ṣágídí inú ẹ̀kọ́ ló fi ń lé gbogbo àwọn Áfíríkà fún mi. Pé tó bá jẹ́ pé ó láròjinlẹ̀, ṣó yẹ kó lé àwọn Áfíríkà?
Ẹ jẹ́ àpolówó ọjà.
Ẹ má ti jà polówó.
DJ Babjé.
Aláàjì.
Ṣé ẹ mọ tó sún èmi báyìí?
Kí ló tún sùn yín? Ẹ má yẹ wò.
Ẹ wá ń kọ́.
Ìgbà kan ni mo máa sọ fún yín pé ẹlẹ́rìí mi, ìgbà kan mo máa sọ fún pé ẹlẹ́rìí mi wà níbì kan, ẹlẹ́rìí tún yọjú fúnra rẹ̀ báyìí.
Ìgbà kan, ìgbà kan lèmi sùn lè hà kó.
Alájẹ, ẹlẹ́rìí tún yọjú fúnra rẹ̀ báyìí
Ẹ tún wá ń kó yo lọ́lí màmá tí kò wọ́n dá sọ̀rọ̀, ẹ tún wá ń kó mọ̀mọ́ ní rọ́.
Ṣé ẹ wá sọ pé màmá ń parọ́ ni? Ṣé màmá kò dìde wọn á dẹ̀ máa pa níbi tẹ́ mọ màmá dé? No, alájì, ẹ sọ, ẹ mọ̀ pé màmá ò ní sọ ohun tí wọn ò mọ̀.
Ẹ màmá yìí sọ ohun tí wọ́n mọ̀.
Ẹ ṣé ẹ wá sọ pé màmá ń parọ́ báyìí sí ni?
Ṣùgbọ́n DJ Babjé.
Ṣùgbọ́n kì í. Ẹ jẹ́ á lọ polówó.
DJ Babjé.
Ẹ jẹ́ á lọ polówó.
DJ Babjé.
Ẹ jẹ́ á lọ polówó.
Ah!
Alájì, níbi tá a dé yìí.
Ẹ kọ́ mọ̀mọ́ ní rọ́.
Nírò àjọfirọ́ bàjẹ́ ayé.
Mọ̀mọ́ lè pè àwọn gbà.
Mo pé màmá ní.
Ẹ jẹ́ adé lè ṣe kíbla táyì.
Ẹ jẹ bóyá kò tiẹ̀ gbé sẹ́ni lọ́dún yìí ní tẹ̀mí mo tiẹ̀ ready àti lọ.
Ẹ fẹ́ lọ Mọ́kà.
N fẹ́ lọ Mọ́kà.
Ẹ lè lọ Mọ́kà, ìwé tẹ́ ẹ ṣe kù mbẹ́ kẹ́ ẹ tún dé Mọ́kà kẹ́ lọ́wọ́ àwọn ọ̀rọ̀ ńlá ńlá kẹ́ ẹ lọ mọ́.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ DJ Babjé.
Bàbá.
Eléyìí tá à ń sọ dùn o. Ṣé rédíò wa, ṣé kìí ṣe pé a sọ di rédíò mú ń lẹ̀ báyìí?
Irọ́ o.
Torí Mr Alaba láti UK, wọ́n ní lábẹ́ bí ti wulẹ̀ kórí, wọ́n ní tí lọ́lí màmá sọ làwọn support o.
QH ti wà. Alájì.
Ẹ wá wá dúró tí wọ́n lọ́lí màmá sọ yẹn, wọ́n yẹn sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣé màmá wa ń parọ́ ni?
Ah, irọ́, ẹdún sí bàwá.
Ṣé màmá irọ́, ṣé mọ̀ pé màmá ò ń dá, ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀ pé màmá ò ń dá sí tí ò bá tiẹ̀
Ẹ má fọ̀rọ̀ ti màmá rúùpù mi.
Mẹ́yìn fi
Mo sábà pé yín ń parọ́, ẹ sì ti ń kó báwọn èèyàn míì tí ì parọ́ tẹ́lẹ̀. Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀.
Tó lọ́rọ̀ kan sì ṣá, màmá náà ti ń parọ́.
Màmá ò parọ́ náà bẹ̀tẹ̀.
Ẹ kò sọ̀rọ̀ bọ̀tí ń bẹ̀, ẹ má wulẹ̀ jẹ́ ó bọ̀tì, ẹ má jẹ́ oní bọ̀tì nú.
Bẹ̀tẹ̀,
Ẹ sọ̀rọ̀, alájì.
Màmá ò parọ́ bẹ̀tẹ̀.
Ìyá àbèjì ń parọ́.
Wọ́n ń bá yín bo irọ́ yín. Màmá ń bá yín bo àbúgbà lórí màmá lẹ́ẹ̀pẹ́ àwọn wájú Trump torí Ọlọ́run.
Nígbà tó fẹ́ pin mí lẹ́mìí.
Láì lọ bí kankan.
Nígbà tí Trump fẹ́ pin mí lẹ́mìí.
Lè wá pè lọ́lé màmá.
Ẹ mọ̀ pé Trump lágídí àbẹ́ mọ̀?
Ah, ìgbẹ́ pé mi mọ̀ rí bó mo ṣe fẹ́ mọ̀kàn lágídí sọ̀rọ̀ ẹ̀ tèmi ni.
Láwọn nǹkan tẹ́ ti rí tó ń ṣe.
Ah, fún àtọ́ ẹjọ́ wà lọ, ṣé ẹ̀yin tẹ̀ wá kú Ghana ń bí?
Alájì.
Tẹ̀ wá lẹ́yìn àti Trump jọ jókòó ẹ̀ tó kọ́ lọ́lé màmá.
A ní Èmi jókòó báyìí, ibi ẹ̀yẹ jókòó Malaysia.
Ẹ̀dá ẹ̀dá ẹ̀ ṣe tán, ẹ má worry. Ẹ̀dùn náà, nígbà tẹ̀yà àti Trump wá ń fà, kí wàá president Malaysia, kí ló wá ń sọ?
Ó ń pẹ̀tù ni, ó ní kí n ní sùúrù, ó ní kí n ṣáà ní sùúrù.
Sọ́dọ̀ balẹ̀ ni. Ẹ̀ pé kẹ́ ẹ má bàjá.
Kí n má bàjá pé nítorí Trump ó lójú òkòrò.
Ó tún lójú kòrò.
Ó lójú òkòrò, ó lólè.
Ẹ wá jà sí 70-30.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó ti yé mi.
Torí president Mali ó yẹ kó gba 30.
Ẹja mẹ́nu kúrò Ẹja mẹ́nu kúrò mẹ́, ẹ má wulẹ̀ sọ kankan mọ́.
Gómìnà gba 30. Alájì.
Ẹ má sọ kankan mọ́.
Ah, business, ẹ má worry, ilẹ̀ yẹn.
Ẹ má ní Àló ti yé mi, ó ti yé mi.
Ilẹ̀ yẹn, ẹ má worry. Nígbà tí mo ń re document ẹyọ kan péré.
Àló ti yé mi, ẹ má worry, ẹ já kí àwọn ará lé.
A máa kí wọn.
Ẹ kí ẹ káàbọ̀.
Tẹ́mi ní kí wọ́n káàbọ̀ àbẹ̀kọ́ kí mi kú lé.
Irú ẹ̀ sáà tiẹ̀ kí wọn.
Tani kò kíra wọn
Kò sí tẹ́ ìwúlẹ̀ fẹ́ sọ náà, irọ́ náà gbogbo rẹ̀ ọ̀jẹ̀.
Irọ́
Ẹ sá kí wọn, ẹ kí ẹ pé àbúrò làjà fẹ́ ṣe báyìí torí Ọlọ́run.
Alájí ètò gbà mí gbọ́ pé mo travel.
Ẹ tó ti wá ń kọ́ lọ́lọ́lí màmá tí pé wọ́n sọ̀rọ̀, ẹ tó ti kọ́ wọn ní. Ah, ooo.
Kẹ́ tó gba information lẹ́nu mi ń sìn, ẹ máa máa sanwó ni.
Ẹ wò ó tiẹ̀ ti dáa, àfi ní gbọ́ irọ́ mọ́ ni tọ́lá àní sàn kankan.
Ọjọ́ tẹ́yìn náà bá dẹ̀ ti ní igi lọ́mọ ọ̀pẹ.
Ẹ bá wù kíkẹ́ bí ọ̀pẹ kẹ̀jẹ̀ gi lówó ni.
Ló wá lọ́mọ.
Ọ̀pẹ sì yọ nínú igi báyìí. Bọ́pẹ́ yẹn ṣe wá yọ nínú ọwọ́ àwojú igi yẹn báyìí.
Ó wá wojú ẹ̀.
Bó ṣe
Sẹ́yìn rí dèdè ojú ẹ̀.
Ó wojú Igi wa sọ fún pé kó wá o.
Alájì, ẹ̀yin rí dèdè ojú. Igi sọ fún nígbà tó 2 weeks ago yẹn lọ ni.
Tèyà ni tó ní.
Báwo lẹ ṣe record yẹn?
Ṣé gbà mo débẹ̀? Ẹ wọ́n ń dẹ̀rù mọ́ra wọn lọ́rùn ni.
Ó wá wojú ẹ̀ báyìí.
Igi ní kó wojú òun dáadáa. Ọ̀pẹ wa ní kíni? Ó ní kí ló fẹ́ ṣe fún Ìrò àná ti ń fà bọ̀ tipẹ́, ẹ̀yin ìgbọ́rọ̀ ni àná ti ń fà bọ̀ tipẹ́.
Ṣé lẹ́ni ló ti ṣẹlẹ̀ àbí bíi 2 weeks ago? Alájì.
Àmúgbò di lónìí níjì bàbá.
Ṣé àwọn tí wọ́n lọ Ṣé wọ́n padà lọ́jọ́ yẹn?
Ọ̀pẹ ń jó o.
Àwọn tẹlẹ helicopter tí wọ́n wá bà sórí ilé.
Eré wọn padà wà mọ́. Mo wọ́n bẹ̀rù òyìn torí pé yóò wà ráǹdì.
Ètò ìjọba Jẹ́ pé mo dúró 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 pé wọ́n fẹ́ dé.
Ìgbà tẹ́ tiẹ̀ ní helicopter, irú ọkàn mi ni pé bóyá àwọn ni máa gbọ́dọ̀ wọn yẹn ò lè rìn jìnnà.
Àwọn ayọ́rọ́ mi gbọ́dọ̀ Ẹ̀yin lọ mi gbọ́dọ̀ ló tọ̀dọ̀ tiwọn yẹn.
Ó lè rìn jìnnà.
Kó lóye má lọ bó omi.
Nagode nagode.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ́sàn.
Ìyẹn irọ́ yẹn tó ti lọ lé nìyẹn.
A kí
Ọlọ́run fàlùbáríkà sí.
Alájì.
Ọkùnrin kejì.
Talẹ́lẹ́rìí ti yín bí tẹ́ ẹ ti lọ ṣe kínní?
Àwọn èèyàn tá a jọ wà ń bẹ̀ ni.
Àwọn èèyàn wo?
Àwọn èèyàn mẹ́sọ̀.
Èèyàn òbú ló wà bẹ́ẹ̀. Alájì, àwọn èèyàn mẹ́sọ̀, ìyá dáadáa ṣe rí pé wọ́n jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n ní lóòótọ́ mi ìfẹ́ sọ tẹ́lẹ̀ pé mo pè wọ́n.
Tó dùn mí jù ni pé
Pé kọ́ bá ń bá Trump sọ̀rọ̀.
Ẹ̀sìn tó kọ́ lọ́lé màmá ni sáwà ní kọ́ wọn rọ.
Àní Trump pòwe, ó pòwe ń bẹ̀.
Pé ọmọ ẹni.
Alájì, Trump pòwe, ó yà mí lẹ́nu. Alájì, ọjọ́ tẹ́ bá ti rí Trump, ẹ rárá máa sọ Yorùbá o.
Ó ti yé mi.
Kẹ má rò bóyá kò gbọ́ Yorùbá, ó gbọ́ o.
Fúnkẹ́.
Ọ̀rọ̀ fún kẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ fún kẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ Babs J lélẹ̀.
Tó ẹ kí àwọn ará alẹ́ kan lè mọ̀ pé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin alálùbáríkà.
Kẹ́ ẹ kan forí jìn pé irọ́ tẹ fún wọn lónìí ti pọ̀ jù.
Mo tọrọ gáfárà, bóyá tá a bá tún máa fi rí bí ọ̀sẹ̀ bíi mélòó kan.
Ẹ tún travel.
Mi ní pẹ́ travel, àmọ́ mi tí mo bí tí mò ń lọ.
Ẹ tí mo bí tẹ ẹ tí o bá tiẹ̀ mọ bí tó ń lọ, ọ yẹ kẹ́ ẹ mọ bí tẹ ti ń bọ̀.
Àbí kí mo bí tí mo padà sí. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá tẹ́ ti wà lórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé pátápátá, tẹ́ ti jókòó, tẹ́ ti sit down, tẹ́ ti sọ wípé ó yá, ọkọ̀ ti ṣí, káwa náà máa tẹ̀lé lọ. Lágbára Elédùmarè, èbúté ògo ni ọkọ̀ yìí ajá wa sí.
Àmín o.
Ọkọ̀ wọ̀ ní forí sọpọ̀.
Kẹ́ẹ̀dẹ̀ sọ sínú àdúrà pé ẹ ò tún ní parọ́ mọ́ o.
Lágbára Elédùmarè, sẹ́rí helicopter tó gbé mi lọ.
Ẹ pé Ẹ pé lọ́lí màmá sí níwájú
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ṣé n fi nọ́mbà lọ́lí màmá hàn yín?
Irọ́ ìgbè pé mo nọ́mbà wọn.
Ẹ rò pé wọ́n tún ní special number kan.
Ó tẹ mọ ajẹ́ pé ẹ má fi yẹn hàn mí, ẹ fi pamọ́ fúnra yín.
Ẹ béèrè lọ́wọ́ màmá, màmá à ń bẹ̀.
Ó yé mi díẹ̀ gan ló kù wáyé pé ẹjọ́ jókòó ni pẹ̀lú Trump wáyé.
Irọ́, àwọn ò ráyè.
Ó ti yé mi.
Èmi ò parọ́.
Ayọ́ irọ́ kẹ̀.
Èmi ò ń parọ́. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ pátápátá, gbogbo àwọn màmá màmá, gbogbo àwọn bàbá bàbá. Ẹ Lọ́líṣíọ́s màmá.
Àbí olùgbèjà.
Kí alájẹjẹ.
Bó o lè ṣe ní tẹnumọ́ Lọ́líṣíọ́s mama ẹ tẹnu.
Ìyá àbẹ̀jì.
Àbí gbọ̀gbọ̀gbọ̀ sígbà tẹ́lẹ̀ pé ẹ̀ka ní olúwẹ̀rí mọ̀gbọ́jò.
Ginger lolly mama, mother general.
Èmi ni rọyìn fìdí múlẹ̀ jù. Ǹjọ́ mo ti mọ̀ yín.
Ó fìdí múlẹ̀.
Torí rọyìn ní backup lónìí. Lọ́lí màmá back yẹn up.
Lolicious mama, ẹ ṣe rí, ẹ má dàlájì lóhùn.
Ó ti yé mi.
Níbikíbi tẹ bá wà, ẹ ṣàrọ̀ra jókòó.
Jókòó, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kùnà lórí fóònù àti Trump.
A máa padà wá sọ yẹn.
Ẹ á tún padà sọ, ó ti yé mi.
Mọ́mì, kíbikíbi tẹ bá wà, lágbára Elédùmarè, òkè òkè
Ẹ kẹ̀kẹ́ nígbà ẹ lẹ́kù pàdé àná.
Òkè òkè lẹ́ máa máa lọ lágbára Elédùmarè.
Fúnkẹ́.
Ẹ akí yèyé àtàyè ṣe níbikíbi tí wọ́n bá wà.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Ìyáàfin Monique
Akínpẹ̀. Ẹ dá padà.
Bí àǹtí Mọ́dínà Táàdì Mọ́dínà wá fẹ́ sọ̀rọ̀ mi wá Wà ní olúọdẹ nìyí, ẹ má gbàgbé pé olúọdẹ nìyí.
Ṣé mo pé mo ti lọ. Tọ́ba ti lọ fà. A kí wọ́n gbé wọn kú dédé àsìkò yìí níbikíbi tó bá wà, lágbára Elédùmarè, ààbò Ọlọ́run adájú lórí wọn.
Àmín, àmín.
Mo kí mọ́mì wa, grandma, great, yeah, grandma fin, sorry.
Grandma Fin.
Mo tún fẹ́ sọ pé great grandma fin. Grandma fin, Lágbára Elédùmarè, níbi tẹ́bi tẹ́bi náà bá wà, ọwọ́ Ọlọ́run á máa tó yín.
Normal grandma ni wọ́n.
Ìyá Ìyá Èkìtì, níbi tẹ́ bá wà, àánú Ọlọ́run á máa dájú lórí yín, ìbànújẹ́ ò ní wọlé kan yín lágbára Elédùmarè. Mi tí gbúrò ẹ̀gbọ́n yìí, ẹlẹ́gbọ́n àgbà, ẹ̀gbọ́n àdúgbò.
Wọ́n ti wọlé.
Wọ́n ti wọlé.
Nǹkan kọrin Kasongo yéyà yìí Wọ́n kọ fún yín.
Wọ́n fọwọ́ lẹ́rọ̀. Wọ́n fọwọ́ lẹ́rọ̀. Wọ́n kọ́ Kasongo.
Ẹ̀ẹ̀kan gan wọ́n sọ wọ́n èrò ọkàn wọn ní pé ẹlẹ́gbàgbà ti dákú bí ọ wà.
Ta ló rí kí ló.
Èrò yín gbọ́ dáa nìkan torí òyì gbé mi náà, òyì gbé mi bó ti wàá mọ́ tó padà ṣẹlẹ̀ sáwọn.
Ẹlẹ́gbọ́n àgbà.
Ẹnìkan ẹlẹ́gbàgbà sáforíjì DJ Babji.
Ní irọ́, àwọn mọ̀ pé òótọ́ mò ń sọ.
Torí àwọn ọ̀rọ̀ téèyàn ò gbórí láyé.
Àwọn mọ̀ pé òótọ́ mò ń sọ, confirm ni. Mo kí gbogbo èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn pátápátá.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Èèwọ̀ làwa nìyẹn.
Ṣé yẹn bẹ̀ sọ ṣé wà ní dáhùn ni?
Èèyàn mẹ̀sọ̀ ló máa lọ wo bí tí igi ti lọ́mọ pẹ́.
Ẹ̀ ń lọ wò, wọ́n pè mí síbẹ̀ ni, jẹ́jẹ́ mi mo jókòó.
Ẹ̀ dẹ̀ lọ.
Mo sì lọ, mo ní láti gbéyàwó fún ọ.
Kò sí wàhálà.
Àtọ̀pẹ́ àti igi.
Lion kan tiẹ̀.
Àdúgbò yà ti wá demarcate àti wá fún ní Ọ̀pẹ́jẹgilówó Street.
Àpọ̀jẹ̀gilówó Street.
Tá a fún.
Yorùbá lẹ fi kọ́.
Ṣùgbọ́n tẹ bá débẹ̀ sí ẹ rí i pé wọ́n ti lọ́sọ̀ mọ́ra wọn lọ́rùn báyìí.
Kò sí wàhálà, Ọlọ́run á jẹ́ òfin ilẹ̀.
Àwọn àfisòkòtò ti ro ara wọn sókè.
Nígbà tó lẹ́yìn ìgbà tó ti ṣe wedding tán.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Inú jẹ́ mọ̀ pé ìgbéyàwó wọn kò lè sáré bàríkà, wọ́n mọ̀ ẹja lójoojúmọ́ ni.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn tó jẹ́ pé ẹ ti wà lórí ètò yìí pátápátá pé a tún ti gbé tuntun dé. Ẹ wá bá wa dá sí i, ẹ wá bá wa fi òye gbé nítorí.
Ọ̀rọ̀ tó ní ìtì ẹ̀gbá kó jẹ́ òye.
A máa sọ fún yín
Ẹni pé tá a gbọ́ ká tó bẹ̀rẹ̀ ètò yẹn lágbára.
Bẹ́ẹ̀ ni, a máa sọ fún yín wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, níta bá gbọ́ àjẹkẹ́ tí yín a máa sọ sí yín létí, àníjẹ́ kí tí yín di sí i. Àmọ́ òye ní tí a fẹ́ kọ́ àjọ fi ojú sùnùkùn wa kájọ fi wò ó, nítorí tá a bá ní tó bá bó ṣe ká wa lára.
Ariwo tí ẹ̀kọ́ àfi ká fòye gbé.
Àfi ká fòye gbé.
Òṣùpá kọrin kan ṣé dọ́sídọ́ sáà di ariwo kọ́, ariwo kọ́.
Ariwo kọ́.
Torí ibi tọ́rọ̀ dé dúró ìṣẹ́ nígbà mo gbọ́rọ̀ yẹn, tí mo gbọ́n tí Mr. Yomi Fabiyi sọ, tí mo gbọ́ nǹkan tárífà padà sọ, mo wá rí i pé owó kan bẹ tí, tàbí kí n sọ pé ọ̀rọ̀ kan bẹ tí lọ́lí màmá máa ń sọ. Ọ̀rọ̀ yẹn fẹ́ gba sùúrù díẹ̀. Senior prophetess Mama J náà, wọ́n sọ something like that lánàá. Wọ́n níbi tọ́rọ̀ justice dé dúró yìí, wọ́n lọ fẹ́ sọ pé any support tá a bá fẹ́ ṣe fáwọn èèyàn, ẹ jẹ́ ká máa ṣe fún àwọn tó jẹ́ ojúlówó family member wa nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nítorí pọ̀rọ̀ justice yẹn, àmọ́ ibi tá a ti ẹ̀fẹ̀ gbámú mọ́ rárá. Ẹ jẹ́ ń sọ ibi tá à ń lọ fáwọn èèyàn lórí ètò kan lè kí ó tó pé mo bọ́ àkí àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ sẹ́ni voice, mo máa play voice yín o. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tá a tún sọ yìí náà kò yẹ ká tún tí ì sọ jáde. Ṣùgbọ́n torí pé wọ́n ní wọ́n tún ti sọ, ó dàbí ọjọ́ tán ní wọ́n mú Dàmọ́lá. Information dẹ̀ ti máa ń reach, ó máa ń tètè reach studio wa. Ṣùgbọ́n tó bá ti ní ká má sọ, àwa ò ní sọ.
Bẹ́ẹ̀ni.
Now, ibi tó ti ní ká má sọ náà láti padà gbọ́ pé wọ́n ti padà tó sọ jáde. Bó ṣe padà sọ jáde, ìbọ̀rọ̀ tó ní àmọ́ sọ náà tó ti sọ jáde yìí. Òkè ìyẹn lọ bẹ́ẹ̀. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló tún wá padà sílẹ̀ sí ọ̀rọ̀ Spending tá a gbọ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà, wọ́n ní wọ́n ti arrest Spending. Spending náà ti wà lábùjá bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi tí mo wá ń lọ àti nǹkan tí ò yé mi nínú ọ̀rọ̀ àwọn èèyàn tí mo dẹ̀ mọ̀ pé máa fẹ́ kí àwọn èèyàn ò bá wa dá sọ̀rọ̀ yìí, kán dẹ̀ bá wa fi ọgbọ́n àti òye gbé wa pé kí lẹ́rù kó ń ṣẹlẹ̀. Òun ni pé wọ́n ní Mr. Yomi Fabiyi jáde, wọ́n láwọn ni wọ́n kọ́kọ́ announce ẹ̀ pé àwọn ti arrest Dàmọ́lá o. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sọ pé Mr. Yomi Fabiyi, wọ́n ní wọ́n mọ̀ nǹkan kan nípa bí wọ́n ṣe mú Dàmọ́lá. Tí ọ̀rọ̀ yóò bá jáde by now, wọ́n ní àti ẹ̀ní gbọ́ pé wọ́n ti mú Dàmọ́lá, pé Dàmọ́lá náà fẹ́ fi mú àwọn tó ṣẹ́kù bó. Wọ́n ní Mr. Yomi Fabiyi tó ti jáde, wọ́n tó ti bẹ̀ síta fúnra ara wọn pé báyìí báyìí o, wọ́n ti mú Dàmọ́lá o, ẹ jọ̀ọ́, ẹ má lè fi ibi tí Dàrúṣà wà, ẹ̀yẹ kan sọbi tó wà, àwọn máa wá mú sìn.
Wọ́n dẹ̀ ní àwọn tó wulẹ̀ mú Dàmọ́lá gangan kò ń ṣe Mr. Yomi Fabiyi, ọ̀tọ̀ làwọn tó track Dàmọ́lá tí wọ́n mú. Ìgbà tí mo wá ń blame Arífá pé Arífá padà jáde pé ó ti padà kúkú wá fèsì Mr. Yomi Fabiyi pé wọ́n scam àwọn èèyàn ní public, mo wá ń bi Arífá pé, Arífá, kí ló ṣẹlẹ̀ tí ẹ fi ń lọ ń kojú Mr. Yomi Fabiyi? Arífá wá ṣàlàyé pé, Alhaji, mo ní yes. Arífá ní ojú àwọn èèyàn kan làwọn ń tì tẹ́lẹ̀ tán ṣe rò pé kàn mọ́ kúkú là mọ́lẹ̀ ìpè àwọn fẹ́ sọ fún public pé Mr. Yomi Fabiyi. Arífá ní nítọ̀dọ̀ tàwọn, àwọn mọ̀ pé wọ́n ń scam public. Ah ah, DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ ìwà sú mi. Mo wá rò pé tá a là ń tẹ̀lé gan báyìí. Ẹ wo bí tá a bá ọ̀rọ̀ yìí dé, ó dàbí kéèyàn ti máa jẹun bọ̀ látòkè, oúnjẹ yẹn wá kú ràlẹ̀ràlẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀, àtúwárò pé kára máa mánéjì ràlẹ̀ràlẹ̀ yẹn lọ bẹ́ẹ̀, oúnjẹ yẹn náà tún ń lọ bá a ṣe fẹ́. Arífá ní fún àpẹẹrẹ, àwọn tó arrest Spending, tí Mr. Yomi Fabiyi ò bá sọ jáde lánàá, Arífá ní ẹnìkankan ò ní gbọ́ níta.
Wọn ní gbọ́ níta.
Wípé wọ́n ti mú un, wípé wọ́n dẹ̀ fẹ́ fi Spending, wọ́n fẹ́ fi mú àwọn tó ṣẹ́kù, pé kinní yẹn ti set, pé Spending ló fẹ́ help wọn láti mọ bó ṣe máa mú, ó dẹ̀ ti set. Wọ́n ní immediately tí Mr. Yomi tó ti jáde pé àwọn ti mú Spending, Arífá ní tó dùn àwọn pẹ̀lú àwọn tán jọ mú Spending ni pé Mr. Yomi Fabiyi kọ́ ló mú Spending. Ó ní wáì tí wọ́n wá jáde tí wọ́n wá sọ pé àwọn làwọn mú Spending, pé ṣé tí wọ́n bá bí mi, wọ́n ní ṣé wọ́n deceive public ọ̀yìn mi tó wá bèèrè gbà, ṣé Mr. Yomi Fabiyi kọ́ ló mú Spending ni? Arífá ní Mr. Yomi Fabiyi yóò mọ kankan pa bọ́n ṣe mú Spending, pé Mr. Yomi Fabiyi kan máa ń jáde sọ tí ò ṣẹlẹ̀. Ah, ah. Ibi tí Mr. Yomi Fabiyi wá dàgbà dé yìí, bóun ni wọ́n ṣe máa jáde máa sọ tí ò ṣẹlẹ̀? Arífá ní Mr. Yomi Fabiyi yóò mọ nǹkan kan pa bọ́n ṣe mú Spending o. Ó ní ìyẹn jálá kọ̀kọ́. Ó ní number two, ó ní kódà kò wá jẹ́ pọ̀ngàn náà mú Spending, ó kàn ti clear pé kò ń ṣe àwọn, pé wọ́n dẹ̀ mọ kankan pa báwọn ṣe mú. Ó ní bọ̀ tí fún kò já wọn. Arífá ní Aláàjì, ṣé ó yẹ ká tó sọ jáde pa àti mú Spending, pé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹyẹ 10 tó wà lórí igi?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ ju òkúta fẹ́ yọ kan pa, ó jábọ́lẹ̀. DJ Babjé.
Bàbá.
Tàbá béèrè pé mélòó ló máa ṣẹ́kù, ẹlòmíà ní mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ni bọ́.
Inú ẹyẹ 10, ẹlẹ́ òkúta mẹ́yọ kan ó kú, mẹ́sàn-án yòókù ńkọ́?
Fly away.
Wọ́n máa sá lọ. Àrífà ní òun láti sọ̀rọ̀ jáde torí mo sọ pé fídíò kan bẹ táwọn èèyàn send fún mi pé Àrífà tó fi against Mr. Yomi Fabiyi ló wá ní at this time òun láti jáde kó o máa condemn tí Mr. Yomi Fabiyi bá ń ṣe, pé torí wọn mọ nǹkan kan pa bọ́n ṣe mú Spending. Àwọn group, in fact, ẹ bá rántí àwọn tó mú Spending, wọ́n ti pè mí rí time kan, mo lè sọ lórí ètò, wọ́n làwọn need the support wa ní rédíò. In fact, wọ́n dákọ̀ Lọ́lí Mama lọ́jọ́ yẹn. Wọ́n ní kí n jọ, ṣé ẹ mọ̀ nǹkan tí ọ̀rọ̀ yìí sì mo ṣe ń sọ síta for the first time. Lọ́lí Mama náà gbọ́rọ̀ yìí rí. Ṣé ẹ pé bókàlùkù àti gbọ́ pé àní matron kan tó lè support àwọn o. Wọ́n send àwọn document kan sí mi, wọ́n làwọn fẹ́ arrest Spending àtàwọn Wùmí àtàwọn, wọ́n náà dẹ̀ máa mú wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn need the financial backup. Wọ́n ní but tó wà ń bẹ̀ ni pé mi gbọ́dọ̀ dárúkọ àwọn gan pé àwọn làwọn fẹ́ mú mu ní ẹ wá wá o.
Wọ́n ń ṣe yẹn.
Kí wàá ní kémi sọ fún Lọ́lí Mama pé a fẹ́ fowó ṣe? Ibo ni ká sọ pé owó yẹn fẹ́ lọ nígbà tẹ́lẹ̀ kí n má dàkọ yín? Ètò àfi stop kìíní ẹ̀ nìyẹn. Wọ́n ní táwọn dẹ̀ fi ní kí n má dárúkọ àwọn náà ni pé àwọn fẹ́ mú àtúrà, àwọn máa mú wọn. Àwọn yẹn ló wá struggle, wọn ti mú Spending báyìí. Wọ́n dẹ̀ pé pẹ̀lú Spending àwọn máa mádùúrà, àwọn máa mú Wùmí. DJ Babjé.
Bàbá.
Wọ́n ní sísọ tí Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ yìí síta, wọ́n lé everybody, gbogbo àwọn táwọn ti ń track tẹ́lẹ̀, òǹkálùkù ti pa fóònù wọn.
Everybody máa fura.
Wọ́n náà ti júbà ìhòòrò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìbéèrè ibẹ̀ ni pé ó fẹ́ fara pẹ́ nǹkan tí a fà lórí ètò ìlànà, tí yóò bá jẹ́ pé family wa yìí, ó jẹ́ family kan tó jẹ́ wípé a máa ń believe nínú people's opinion, ètò bá wà nínú oníkálukú, torí pé ìgbà níta fà lánàá ni pé Mr. Yomi Fabiyi, wọ́n ní àwọn olè torí justice kan máa gbé obìnrin sùn. Àwọn kan against ẹ̀, àwọn kan sọ pé kò sí nǹkan tó burú mbẹ̀, but nínú àwọn tó against ẹ̀ ní Lọ́lí Mama wà lánàá. But bí wọ́n ṣe against ẹ̀ kan yàtọ̀ díẹ̀ ni. Wọ́n ní táwọn ń sọ nípa àwọn onìkan mọ̀ ṣe anything, àwọn náà ní life wọn, but Àsìkò tí wọ́n wà, ó yẹ kán ṣọ́ra ṣe pẹ̀lú obìnrin, because most of àwọn alágbára táwọn èèyàn mú, obìnrin náà fi mú wọn.
Obìnrin ló fi mú wọn.
So kìíní yẹn dà, but ilé ìta fẹ́ sọ̀rọ̀ lé lórí nsìn, ọ̀tọ̀ làwọn tó mú Spending. Wọ́n ní Mr. Yomi Fabiyi jáde pé ẹ̀mọ̀ yìí tẹ̀ bá lo wí ṣe pé a ti mú nìyẹn.
Wọ́n á ti mú.
Ẹ̀hẹ́, wọ́n ti mú lọ́ọ̀kan sọ. Ifun àrífà sọ pé tí wọ́n bá tó sọ pé wọ́n ti mú gan, ó tún wrong, because àwọn ò fẹ́ sọ, àwọn ò fẹ́ jẹ́ kẹ́nìkan kan mọ̀, Because táwọn fi lè achieve.
mọ̀.
Ẹ jẹ́ fún yín náà tó tún jẹ́ gbé yín débi kan. Àrífà ní ọjọ́ kan, ó ní àwọn ti set, torí àwọn tí mò ń sọ yìí mi tí ì fẹ́ la ọ̀rọ̀ yẹn náà lójú náà, torí wọ́n sì ní má sọ náà díẹ̀díẹ̀. Ní tí wọ́n bá ti sọ náà lèmi ń sọ. Ṣẹ́gẹ́ ìdíje bàbá.
Ó yé mi, bàbá.
Ọwọ́ pé mo ní gbọ́ ti gbọ́ pé wọ́n ti sọ jáde pé wọ́n náà ti mú, torí mi kò gbọ́ ìpín mi gbọ́ TikTok. Bọ́n ṣe ni wọ́n ti sọ ẹ̀, òkè ìwọ̀nba ibi tán sọ dé náà màá bá wọn sọ dé, mi ì tún ní sọ yòókù. Àrífà ní ọjọ́ kan bẹ̀, torí àrífà ni wọ́n ẹ mọ̀ tó já sọ̀rọ̀ jù. Àrífà sáwà nù wọn. Àwọn people yẹn, ọ̀tọ̀ ni àwọn tó jẹ́ àwọn tó wà intelligent làwọn tí mo sọ, ọlọ́pàá dẹ̀ wà involve, but torí pé àrífà jọmọ gbòòrò ló jẹ́ kárífà wà láàrin wọn. So ó fẹ́ dàbí wọ́n mọ̀ pé ìwọ mọ̀nà ẹ ti jọ mọ kọ̀rọ̀kọ̀rọ̀, so náà fi farífà síbẹ̀. Àrífà lọ́jọ́ kan, àwọn wà ní Lẹ́kì.
Sí ibi tí.
Ẹ yà sọ Lẹ́kì. Àrífà làwọn wà ní Lẹ́kì lọ́jọ́ kan. Ó ní àwọn ti set tracking àwọn pẹ̀lú phone number Wùmí dẹ̀ set. Wọ́n ní kò pẹ́ sígbà yẹn ni mi mọ ètò tán náà ṣe. Wọ́n ní Mr. Yomi Fabiyi wá ṣe program kan, wọ́n ní wá sọ pé bọ́ọ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ọwọ́ máa tó tẹ Wùmí. In fact, bọ́ọ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, títí alẹ́ ẹ̀ kan mú Wùmí. Àrífà ní location táwọn ti ń rí Wùmí nínú Lẹ́kì tẹ́lẹ̀, wọ́n ló ti mórílé, ó ti wà lọ́nà orílẹ̀ Ìgànmú. Bó ṣe ń lọ non track náà follow ẹ̀. Ìgbà tán máa dé ní estate kan tó wọ̀, wọ́n níbi ọwọ́ aago 1 òru ni àwọn ọlọ́dẹ ò jẹ́ káwọn wọlé. Ó ní bí Mr. Yomi Fabiyi ṣe announce ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjáde, ó ń ba iṣẹ́ justice jẹ́. But kíní kan bẹ tèmi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí Mr. Yomi Fabiyi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ̀ fẹ́ rò pé àbí wọ́n rán Mr. Yomi Fabiyi kan wá mọ̀ tó àṣírí pé iṣẹ́ wọn ti ń lọ báyìí ni, because wọ́n ní bó ṣe announce yẹn, torí ẹ má sọ fún yẹn ní gbogbo èèyàn sọ pé yẹn ló lè help.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àrífà ní kókó nǹkan tó ń bí òun nú sí Mr. Yomi Fabiyi tí wọ́n fi jáde ṣe program, wọ́n ní méjì ni. Wọ́n lálákọ̀ọ́kọ́ ni pé wọ́n mọ nǹkan kan nípa bí àwọn ṣe mú Spending, pé wọ́n dẹ̀ ń fúnra wọn ní credit yẹn ní public. Ó ní number two ni pé sísọ tí wọ́n ń sọ tó ń ṣẹlẹ̀ ló ń fún Wùmí lágbára. For the first time, DJ Babji, Àrífà confirm ẹ̀ pé àwọn Wùmí ò léyìn kankan lẹ́yìn.
Bàbá.
Mo dẹ̀ rántí pé àti máa sọ studio yìí, especially tàyè bọ̀bọ̀ bá ń sọ̀rọ̀ pé àwọn Wùmí, ó ní kò hàn léyìn kankan lẹ́yìn. Ó ní ọ̀wọ́ pé àwa náà là ń tú wọn sílẹ̀ ní pub lórí social media. Tó bá ti gbọ́n tá a bá sọ ìyẹn náà, máa fi lọ bribe àwọn ọlọ́pàá kan. Àrífà ní tó bá gbé Wùmí lénìí, ẹjọ́ máa lọ fine fine ni. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ méjèèjì yìí ní tá a fẹ́ bára wa sọ lórí ètò nìyẹn. Àmọ́ kó tó ní pẹ́ máa bẹ̀rẹ̀, ẹ jẹ́ á lọ kí àwọn aráalé.
Ẹ já lọ kí àwọn aráàlú.
Àbá ti kí àwọn aráalé tán, Mr aki Mrs Bọ́lá Jókòó Sanni. Aki, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Mrs Bọ́lá Jókòó Sanni, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mama D láti United Kingdom. Aki Mama D pé ẹ káàbọ̀ sí orí ètò, Mama D láti United Kingdom. Aki aya baba tí a mọ̀ sí Ayaba, Ayaba láti UK.
Ayaba Láti UK.
Aki ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ wọn.
Ẹ voice ọ̀rẹ́, voice kan wọlé, ẹ jẹ́ àwọn tó wà ní voice yẹn náà.
Alhaji àti Jídé Babs, àfi ẹ bẹ́ẹ̀ ṣe máa ń fẹnu sọ̀rọ̀ fún wa, a fẹ́ máa rí fídíò. Gbogbo bí nǹkan tẹ́ ń rí yẹn, ẹ máa ṣe fídíò, ẹ jẹ́ ká máa rí fídíò ẹ̀. Ẹ má máa fẹnu sọ fún wa. Ẹ jẹ́ ẹ máa ṣe fídíò ẹ̀. Irú ẹ̀rọ kọ́tà tó bà sórí páànù yín lọ́jọ́ yẹn sìn tó bà sórí àárí fídíò àárí a fẹ́ máa rí fídíò ẹ̀ kó bàa lè dùn.
Orí páànù yẹn, ó yẹ ká ṣe fídíò. Mo tiẹ̀ ní fídíò náà, nǹkan fẹ́ fi àwọn yẹn.
Ẹ máa ṣe fídíò àti gbogbo ibi tí Jídé Babs ń lọ tó ń travel káàkiri.
Ó ti yé mi. Àti Trump.
Ẹ bá ti wọnú flight, ẹ jẹ́ ká máa rí fídíò yìí.
Ó ti yé mi.
Àwọn ilẹ̀ tẹ́ gbẹ́sẹ̀ lé, ẹ jẹ́ a máa rí fídíò yìí.
Àtàntẹ́ ti tà.
Àti Trump ti ń sọ̀rọ̀, a fẹ́ rí fídíò ẹ̀. Ẹ má máa fẹnu sọ fún wa.
Ó ti yé mi.
Secret place ni.
Mrs Adébùkọ́lá, Mrs Adébùkọ́lá láti Canada.
Àtẹ̀lọ. Láti Canada.
Tó sọ nìyẹn.
Ẹ má worry.
Aki Grandma Busari.
A máa tó a máa tó dé Canada náà.
Aki káàbọ̀ láti Canada, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, ẹ káàbọ̀. Mr Alaba láti United Kingdom, ẹ akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò.
Kí lẹ́yìn alájà sọ báyìí?
Káàárọ̀ sà, ṣọ́ra lọ wà kó ọ̀làjú ní ìmọ̀ aṣọpẹ́. Ó ní sọ fún pé ọdẹ lùzì ìgbàmọ́jọ kú láàárọ̀ ní Nàìjíríà. Wọ́n dá yẹn lọ ní wọ́n kú láàárọ̀ ní Nàìjíríà. Ẹ kú lé ọdẹ yín kẹ́kì o. Ó dà mo ní sọ fún yín.
Ah, ah, ah. Kí ni?
Ẹ pé ẹ sọ fún Jídé.
Kí lẹ́yìn alájà sọ?
Ó ní sọ fún pé ọdẹ lùzì ìgbàmọ́jọ kú láàárọ̀ ní Nàìjíríà.
Grandmother.
Olúọdẹ kú o.
Ok, grandmother Olúọdẹ kú.
Ẹ kú lé ọdẹ yín kẹ́kì o. Abiyamọ tòótọ́ ni lọ́ọ̀lì màmá, abiyamọ tòótọ́.
Ah, abiyamọ tòótọ́ lọ́lé màmá lóòótọ́.
Ṣé ti gbọ́?
Abiyamọ tí ọ̀rá ń abiyamọ ò parọ́ ná, wọ́n kàn bá kì í rọ̀ tiyín ni. Ẹ̀jẹ̀ àsọ bẹ́ẹ̀. Alájà Bùnmi akínkábọ̀ sórí Olúọdẹ.
Olúọdẹ.
Akínkù lédè akó aráfẹ́ra kù ti grandmother yín o.
Ká pé mo tètè mọ̀ ni ó yẹ kí n gbé.
Helicopter yín yọkàn ra gbàgbé tàbí kẹ́ ẹ lè pé Trump náà kọ́ ló bá yín kí ọ.
Ìrọ̀, Trump ò lè ráyè.
Kò ní lọ, ó máa kọsẹ́. Sábàjà, ẹ káàbọ̀ sórí ètò, akínkù ẹ káàbọ̀. Olórí Sábàjà náà ti wọlé.
Ẹ káàbọ̀.
Mọ́rẹ̀mí Àjàsòrò akínyìn.
Mọ́rẹ̀mí Àjànsòrò.
Evangelist Stephen láti United Kingdom, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Àti Fadékẹ́mi, ẹ káàbọ̀. Mrs Suzanne Ogunaike láti California, Ọmọjagun láti Libya, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àti Yétúndé láti Badagry.
Ẹ káàbọ̀.
Akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Ah. Tó àwa kí ẹlẹ́gbọ̀n àgbà, Mr. Ayeko.
Mr. Ayekoto.
A kí wọn pé wọn káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn o, bàbá.
Mr. Rafiu Ismaila láti China.
Láti China, ẹ káàbọ̀.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí senior prophetess Mama J.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Àti kí ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dún.
Agbọ̀rọ̀dún bẹ́ẹ̀.
A kí Mrs Taiwo Ìyálójà wa láti Republic of Ireland. Mrs Abraham Ìlọ Sanuwa, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Màmá.
Yèyé Àtọ́ayéṣe of QH Radio.
Ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò, Ìyáàfin Monique Akínpẹ̀lú. Yèyé Àtayéṣe.
Akínyìn o.
Akí Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ ètò.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, akíyín o láti Amẹ́ríkà. Adẹ̀kí Mrs Sofia àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà bákan náà. Grandma wa Mrs Margaret Agboola àná ti wọlé.
Ẹ káàbọ̀.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀. Mrs Ọmọwá láti UK pẹ̀lú ìyá àdínní wa Alhaja Daudu.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, màmá.
Ìyálòde, ẹ káàbọ̀, ìyẹn Mrs Antonia. Mr Moses D1 láti France pẹ̀lú Mrs ID Nobu, èyí ògè wa. Ìyẹn ni pé báwọn ìbá tó ṣe ń wọlé, a máa fi tó yín létí, ṣùgbọ́n ká má ṣaláì kí matron wa.
Bẹ́ẹ̀ ni o, màmá.
Matron tí ó jẹ́ pé àwọn
Ìyá àbèjì, ìyá dáadáa.
Matron, Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ ẹ, ìyá dáadáa nìyá tí mo ní.
A kí matron tó jẹ́ pé àwọn ò parọ́ ti wọn, ṣùgbọ́n wọ́n kàn dress irọ́ ọmọ wọn lójú ni, so wọ́n parọ́. Akí mother of the nation, akí Ginger, akí Rich Lolly Mama, akí God Sent, akí Arere, akí mother general.
Akí màmá.
So akí màmá olóyè rẹpẹtẹ pé Lolly Mama, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o, kó tó di pé bóyá a máa lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ àkọ́kọ́ mú látọ̀dọ̀ tí yín. Mo rò pé tí aláàgbé wá, ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó, ẹ jẹ́ á mú láti bẹ̀.
Ha! A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn lẹ́ẹ̀kan sí i.
Ee, Mariam.
Kò sí wàhálà. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a ti máa ń sọ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, Ọlọ́run á gbé wa délẹ̀ ìlérí tá à ń lọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àṣírí gbogbo àwọn amòòkùnṣìkà yìí tí wọ́n ṣe iṣẹ́ bíi tọ́dẹ̀ believe wípé àwọn máa jẹ lọ lórí ẹ̀, àwọn máa jẹ́ kó mọ̀ wípé wọn ò níbi ìwọ̀kan tó fẹ́ jẹ lọ sí. Tó bá máa jẹ lọ, wọ́n á jẹ lọ nú ẹ̀wọ̀n ni.
Lágbára Elédùmarè. Alhaji, ṣe rí àwọn kìíní màá kọ́ mu níbi pé bóyá wọ́n léèyàn lẹ́yìn àbí wọn ò léèyàn lẹ́yìn. Ṣé mọ̀ pé mo ti pa òwe kan gbà kan wípé tó bá tó táìmù kan, a kan atabara lé, atabara oko, àwa taba jẹ́jẹ́ ni mo
Mo rántí pé ẹ sọ jẹ́jẹ́ ni mo jòkó mi. Mo rántí pé ẹ sọ yẹn náà.
Ó ti tabara lé, ó ti tabara oko. Ṣẹ́wárí jẹ́jẹ́ ni mo jòkó yẹn, òun náà ti ríbi tí ọ̀rọ̀ ń lọ. Aláàjì, jẹ́jẹ́ ni mo jòkó, wọ́n ti ṣe kí ni, wọ́n ti yẹ̀ba. Case tó wà nílẹ̀ yìí, màá fi wé wípé ó ti tabara lé, ó ti Tabara oko.
Ó ti tabara oko. Ó tún ti wá kan jẹ́jẹ́ ni mo jòkó mi.
Jẹ́jẹ́ ni mo jòkó mi ti rí pé ó ń bọ̀ wá bá wọn.
So wọn wulẹ̀ dúró tí wọn.
Àwọn òwúlẹ̀ dúró mọ́ pé kó wá bá wọn. Aláàjì, lóòótọ́ ni wípé I believe mentality wa Nàìjíríà ni wípé ah, ó lẹ́ni ní mo sàn, ẹ má jẹ́ àdébẹ̀ yẹn.
Torí ńgbò dáàrin kan gan, ẹ̀rú bá èmi gan ti rò bẹ́ẹ̀.
Ah. Aláàjì, ẹlòmíì dẹ̀ wà kò ní anybody. Ẹ má yẹ ká kúrò tọ́ra wa, ẹlòmíì ò ní anybody, ìgboyà lásán lẹlòmíì ń lò àtàgbárí dẹ̀ wọ́n mọ̀rú ìlú tá a wà ń pé ọlọ́pàá wọn ò rí nǹkan jẹ, ebi ń pa wọ́n. So wọ́n ti believe pé ok, kàkà ká wá ká máa fi máa ṣe kíní, tá a máa believe pé káwọn èèyàn lè believe pé alẹ́ yàn, wọ́n á ti sáré lọ ráwọn ọlọ́pàá lẹ́yìn. Ṣẹ́dẹ̀ mọ̀, ọlọ́pàá tó ti gbàbẹ̀ tẹ́lẹ̀ kò ní fẹ́ káṣírí òun tú. Ọlọ́pàá yẹn ló máa ṣe dirty job. Ẹ ọwọ́ ti kọwọ́ látòkè, kíní kan kíní kan. Lóòótọ́, yes, ó possible, but ṣá ti try. Ọ̀rọ̀ yìí máa lọ mọ́ ọ̀rọ̀ election Nàìjíríà tó lọ. N tó dẹ̀ jẹ́ kí n lọ mọ́ election ni wípé mentality wa ní Nàìjíríà, ó it's so, ó ti wà so so bad débi wípé ṣẹ́rí election 2027, Alhaji, wọ́n ti mẹni tó win already. Meanwhile, àdẹ̀ tí ìdìbò. That is our mentality.
Ẹ tí ìdìbò, ẹ ti wọlé.
Àti ìdìbò, àti mẹni tó máa wọlé. Bàbá ni ẹ má jẹ́ ká ṣe kinní kan, ẹ bẹ́ẹ̀ dìbò lẹ́ni sọ́la. Alhaji, ẹ lọ dìbò yẹn náà. Alhaji.
Bọ́ tiẹ̀ ṣe máa ṣèrú yẹn.
Tọ́ba tiẹ̀ máa ṣe rú, mo máa ń sọ kinní yẹn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ghana, wọ́n ní kò ṣẹlẹ̀ rí. Election tó ṣẹlẹ̀ ní Ghana tá a ṣe lọ.
Kò ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn náà.
Kò ṣẹlẹ̀ rí lọ́dọ̀ tí wọ́n pé kí opposition kó lead the sitting government.
Ó tiẹ̀ léde bí Nàìjíríà náà báwa náà ṣe ṣe nìyẹn.
Ó lead ẹ̀, ó lè pa.
Ẹ tẹ̀dọ̀ tiwa náà, ẹ pé opposition náà lọ yọ president kúrò ní Nàìjíríà náà, bọ̀ ìyàtọ̀ tọ̀dọ̀ tí wọ́n bì báyìí, torí mo rántí pé gbà tí wọ́n búra fún ẹni tó ṣe jẹ́ chairman àwọn INEC Nàìjíríà, wọ́n fi ìbò Ghana tẹ́ ẹ sọ yìí, wọ́n fi ṣe àpẹẹrẹ fún Wọ́n ní rántí pé ńgbà tí wọ́n dìbò tán ní Ghana, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ghana, wọ́n ló ti ṣẹlẹ̀ ní South Africa lọ́dún kan rí.
Wọ́n fi ṣàpẹẹrẹ fún.
Wọ́n nígbà yẹn ló jẹ́ pé ẹ kí ló kọ president wọn tó ti ṣẹ̀wọ̀n rí, tó padà wá di president, àwọn èèyàn máa rán wa létí.
Ṣé ṣe Mandela?
Mandela, ẹ ṣeun. Ìgbà yẹn tí Mandela contest, gbogbo ìgbà yẹn Mandela dẹ̀ làwọn èèyàn ń fẹ́. Wọ́n ní by time today, from prisoner to president. Wọ́n nígbà tí wọ́n rí margin tó wà láàrin òun àti ẹni tí wọ́n jọ ń dìbò. Wọ́n àti ìdìbò tán tí opposition ti ń sọ pé congratulations, Mr President. Wọ́n àti kàbò.
Wọ́n ti kàbò.
Torí nǹkan ti rí pé margin tó wà ń bẹ̀.
Kò sí bọ́ ìfẹ́ ṣe èrú yẹn.
Kò sí bó ṣe fẹ́ ṣe.
So Bẹ́ẹ̀ ni tàwọn eléyìí náà.
Ṣé ẹgbẹ́ bẹ́ẹ̀ ni tàwọn ilé tẹ̀sán náà? Mo dẹ̀ rántí pé ọkùnrin kí ló kọ́ máa dúdú yẹn, tẹ̀yìn tọ́dún máa ń darí yẹn. Buhari kọ́, ìwọ tún Buhari tẹ́lẹ̀.
Buhari mo fẹ́ pè tẹ́lẹ̀, Bawumia.
Ẹ̀gbẹ́ bú àwọn mẹ́rin náà, ẹlẹ́gbẹ̀ẹ́ nǹkan tí ń fàìdí àṣẹ congratulation.
Ó ṣe ni Alájí gbàtẹ́yàn rí májì tí wọ́n gbé pink aṣẹ́rí.
Kéèyàn lọ kó àwọn àlùjẹ̀nù dìde ká wá dìbò.
Kọ́ wá dìbò.
Àlùjẹ̀nù ò lè pọ̀ tó bẹ́ẹ̀ yẹn táìmù.
Wọn ò lè pọ̀ tó. Òun ni mo ṣe máa ń sọ fún wọn wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, wọ́n ti mọyì èèyàn tó wà lálìmọ́ṣọ́, wọ́n ti mọ̀ pé ìbò 5 million là ń retí ní Àlìmọ́ṣọ́. Ẹni máa kó 3 million ti kó 3 million. Ẹ wá ní opposition Ó wà ní 900,000. Báwo ló ṣe fẹ́ ṣe èrú kó bí ti jerry mentality yẹn? But tí mind yín bá ti wà débi wípé ẹ má jẹ bá dìbò gan-an, ẹ wò Ká kúkú má dìbò, ibẹ̀ yẹn ló ti máa ṣèrú, because ẹ ti fàyè lé àti ṣèrú pé ẹ ṣèbí ṣèbó tálì pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń retí.
Ká kúkú má dìbò. Pé ṣáà ti sọ fún yín pé tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Nígbà téèyàn Nígbà táwọn retí ìbò 5 million, téèyàn one point tọ́ka gbogbo òbò pátápátá, gbogbo òbò in total, wọ́n rí 1.8 million. Ẹ ti fèrú lẹ̀ because ẹ̀yin tó kù, ẹ̀yin bíi over three point something tó yẹ, ẹ ti fi àyè yẹn lẹ̀ pé wọ́n lè lọ wá ìbò yẹn síbòmíì. Ẹ wá ní à ṣe bá a sọ, ẹ̀yin lẹ́fà, ẹ̀yin tẹ́ ẹ lọ dìbò yẹn lẹ́fà, ẹ̀yin lẹ́fà. Bọ̀tà bá máa sọ wọ́n ní àtọ́rí pẹ̀sì Nàìjíríà ni ẹ táwọn pípù yẹn bá bẹ̀rẹ̀, kí ló ń bẹ̀rẹ̀, Aláàjì? Kí ló ń bẹ̀rẹ̀? Yes, it's true, kálukú ń forí ẹ̀ pamọ́ ni, but at the end of the day, ta ló ń jìyà ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ forí yín pamọ́ náà kọ́ ni ebi kọ́ ló máa lé yín gbọ́ ta padà? Ṣé bí ò lẹ́lòmíì jáde? At the end of the day, àwọn wo ló ń jìyà abẹ? Àwa tá à ń sọ pé à ń sá forí ara wa yìí náà là ń padà jìyà ẹ̀. Kí wọ́n padà sórí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ Wùmí. Yes.
Ẹ ká padà sórí ọ̀rọ̀ Mr.
ọ̀rọ̀ ti Mr.
Yomi àti Tarifa sọ.
Yomi Bẹ́ẹ̀ni, inú mo kọ ṣe mo ń gbé yẹ̀wò láti bíi pé wọ́n léèyàn lẹ́yìn ló jẹ́ kí àwọn most of àwọn èèyàn sá.
Mi fẹ́ sọ̀rọ̀ kẹ́ mọ́tò fi búlù ẹ̀ ni mo fẹ́ lẹ́fẹ̀ẹ́ ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ, ṣùgbọ́n ẹ̀ fún ara fẹ́ rántí ọ̀lẹ̀.
Ẹ tẹ̀ ti sọ rẹ̀ di èmi máa ń láì láti ibi gorodo, torí tálejò bá dé ibi gorodo lòun ń lọ.
Ibi yóò lọ nìyẹn lóòótọ́.
Kó náà máa wọlé kó mọ́lẹ̀ pẹlẹbẹ.
Ibi wedding tí mo lọ, mo mú mẹ́mẹ́ bọ̀.
Ẹ máa bóyá máa gbà.
ìsìn Ẹ gbà kí ẹ tẹ́ mọ́ fún mẹ́mẹ́ bú.
Alájì.
Ẹ mọ̀ bọ́rọ̀ yín bọ̀.
A máa sọ pé àwọn léèyàn lẹ́yìn, wọ́n ṣe kinní kan. At least let's do the needful.
Ká tẹ̀ wá wojú ọ̀ṣẹlẹ̀.
Ká tẹ̀ wá wo ohun tó máa ṣẹlẹ̀, ká ṣe pẹ̀lú òtítọ́ ọ̀nú àti kinní, kì í ṣe pé bóyá at the end of the day, pẹ̀lú information ta get, wọn kì í ṣe pé wọ́n léèyàn lẹ́yìn bẹ́ẹ̀. Àwọn náà tó bá ti ríbi tọ́rọ̀ ń lọ, because àwa sẹ́rí kínní a ti sọ láìmọye ìgbà, àwa fúnra wa la máa ń fi information sílẹ̀ fún wọn láti ṣiṣẹ́ lé lórí.
Ìtàn sọ nìyẹn o, wọ́n ní tí wọ́n bá gbọ́ social media náà
Látìgbà tí gbogbo wúlábàlù wa yìí tó ti bẹ̀rẹ̀, tí gbogbo wàhálà yìí tó ti bẹ̀rẹ̀, ṣe gbọ́ pé èèyàn kan, àwọn kan sì dúró pé àwọn kan ní àwọn kan dúró fún Wùnmí? Kálukú wọn ti lé lò, wọ́n wá ń wo game táyé àwọn Justice for Mohbad, so called Justice for Mohbad, tó ń play. Ẹ tó bá dọ̀la, a máa lọ ṣe kinní kan. Àwọn yẹn náà ti kọra jọ ti ẹlẹ́gbẹ́ òkè, ẹlẹ́ẹ̀ máa ṣe kinní báyìí, ẹ máa ṣe kinní báyìí. Kẹ́yìn tó lọ sùn, kẹ́ tó jí lọ́la yẹn, àwọn ti gbégbèsè láì pariwo. Ah, Aláàjì, tó bá dọ̀la, máa lọ dènà dèyìn lọ́nà Kàṣúà. Sẹ́yìn tẹ̀sí mọ̀ pé òkè ọ̀nà Kàṣúà lè máa lọ dènà dèyìn. Nígbà tẹ́yìn bá dẹ̀ ń lọ tẹ́tí yàsọ́nà kọ́kọ́ bàbí ọ̀nà bó níbẹ̀ yẹn, tẹ́tí lágbàbẹ̀ jáde sọ́wọ́ wájú, tẹ́mi dẹ̀ sì jókòó sí Kàṣúà, mò ń dúró de mọ́tò Aláàjì ń bẹ̀.
Kọjá kẹ́ ẹ máa retí àwọn kókó tí ń bẹ́ ń bẹ̀, kẹ́ ẹ kàn máa mú kókó díẹ̀ díẹ̀ tí yín ni.
No, this is very simple. Àwa fúnra ra wa.
Níbi olúwa rí ó dàgbà sí ni.
Ibi tó ní àwa fúnra wa là ń dá wàhálà yìí lẹ̀ fúnra wa. Eléyìí fẹ́ gba glory, eléyìí fẹ́ gba glory, eléyìí ṣàfẹ́ sọ pé èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo ṣe tó fi dé bíbà, èmi mo ṣe tó fi dé bíbà, ló fa gbogbo kínní. Mo dẹ̀ ti sọ from day one, mo ní kò sí anti justice mọ́.
Ẹ láwa tá a jẹ́ justice.
Àwa tá a jẹ́ justice náà ni.
lápadà máa tó Padà máa da anti justice.
Ṣé kò wá rí bẹ́ẹ̀ báyìí, Aláàjì? Aláàjì, ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ wo Mr ẹ wo ọ̀rọ̀ Mr Yomi.
Torí wọ́n ní sísọ tó ń sọ̀rọ̀ jáde, wọ́n ní àwọn ò nípa wọ́n ló bá ṣe jẹ́.
Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, mo fẹ́ pẹ̀sọ tẹ́lẹ̀ ni, àmọ́ mo rí i pé ó ti dójú ẹ̀. Àwọn ṣe rí, most of àwọn ìyá wa, ó jẹ́ kí n ọ̀rọ̀ yìí jẹ́ kí n rántí ọ̀rọ̀ wọn ìgbà tí mo ń gbọ́, tá a jọ ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Àwọn ìyá wa kan ti sọ rí, wọ́n ní kì í ṣe pé àwọn ò like Yomi Fabiyi o, but he talks too much.
Ok, àwọn kan ti sọ lórí ètò, èmi náà mo rí i pé àwọn
Information tí ò yẹ kó gbé jáde, wọ́n ń gbé jáde.
Àwọn èèyàn kan họ ni a ní arífá ni wọ́n léwu mi lọ́nà ibùdó àkọọ́lẹ̀ kan náà orílẹ̀ Ìgànmù, pé track yẹn gbé gbé gbọ́ ya ọkàn tó disappear, pé torí pé ó ti gbọ́ pé ó ṣe ṣe ká mú mi gan láti títí alẹ́ yìí, pé sọ yẹ ká sọ pé títí alẹ́ yìí wọ́n ní sọ yẹ ká sọ.
Alhaji, they bring out so many informations kí mi sẹ́rí. Mi ò blame wọn. Ìdí tẹ́mi fi ní mi ò blame wọn ni pé wọ́n ti kí emotions bọ́ jù, so ó jẹ́ kó máa feel pé yes, I have to tell people what is going on.
Ah, bẹ́ẹ̀ bá ṣe sọ fún people náà làwọn tí ò ṣe people tó dára náà máa sá lọ.
That is it.
Ah, torí àwọn ìṣe people tí wọ́n.
Meanwhile, let the job be done. Ẹ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ yẹn. After tó bá ti ṣiṣẹ́ yẹn, then you bring out the informations.
Làwọn ìṣe wọn sábà sọ pé
Result la fẹ́ gbọ́. A sọ pé a fẹ́ gbọ́ sẹ́ni látìgbà tí ẹni tó bá notice wa lórí ìkànnì yìí, wọ́n ti rí pé a fẹ́ máa sọ̀rọ̀ lórí pé a fẹ́ máa gbọ́ pé wọ́n máa ṣe, wọ́n máa ṣe.
Kí gbogbo èèyàn ti sọ̀rọ̀ tán.
A fẹ́ gbọ́ pé wọ́n ti ṣe. Ẹ wo orú tèmi yìí sí.
Ẹ̀yin ẹ̀dẹ̀ wo Ẹ wà ìmọye information la máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwa ò believe nínú ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ká lè bá sọ pé ẹnu wa náà ti gbọ́.
Irọ́.
Ẹ dákun, tó bá kọ́kọ́ gbọ́ lẹ́nu wa, kí ló máa ṣẹlẹ̀?
Kí ni tó fẹ́ ṣẹlẹ̀? Tó fẹ́ fún wa 2,000, tó fẹ́ fún wa Sọ fẹ́ fún wa $10,000 ni, àbẹ́ fẹ́ fún wa ní $1 million?
Ṣé yẹn ni ká fi wá jọba? Àbá máa fi yẹn jóye pé ah, okay, king of ẹ̀ ń tán kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ̀ ń tán padà ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ gan. Mo notice, tẹ bá ṣàkíyèsí gbà tí justice ti bẹ̀rẹ̀, ẹ̀ ń tán bá kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀, ó máa ń tẹ́kàn ẹ̀ ni.
Ó máa ń tẹ́kọ̀ yìí ní èké ni.
Mo ti notice ẹ̀ torí pé inú kásáré bẹ́ sọ̀rọ̀, most of àwọn information àti pé irọ́ ló máa ń jẹ́.
Alájẹ èké ni. Ló máa ń jẹ́. Onítòun máa ń tẹ́ ni, onítòun máa ń tẹ́ ni. Ẹ dẹ̀ fẹ́, meanwhile, ẹ dẹ̀ fẹ́ kí credibility yín kó kún, káwọn èèyàn lè trust yín pé ah, ẹni yẹn authentic ló ń sọ. But meanwhile, intent sọ yẹn, ẹ verify yẹ, ẹ ṣe anything, ẹ jẹ́ kí kinní yẹn kó ti dáàrin, kó ti débì kan tó yẹ wípé yes, no going back. Ó ti débi tó yẹ kí ó ti débi, ọ̀rọ̀ yẹn ti débi tó yẹ pé kọ́ bẹ síta pé wọn ò lè deny yẹn, wọ́n léèyàn lọ, ẹ sáré bẹ síta. At the end of the day.
Ẹlòmíì kan lè ju gbogbo fóònù ẹ̀ àti sim kó jù sínú omi.
Dáadáa.
Ṣebí ìgbà tẹ bá rí gbà lè máa rá mi.
Bẹ́ẹ̀ ni.
Wọn kàn ní mọ tó fi lè track ń tọ̀ mọ́ gbà tí ó bá ti kò sí fóònù lọ́wọ́ ẹ̀ mọ́, kò sí sim lọ́wọ́ ẹ̀ mọ́.
Alhaji, lọ́dọ̀ tèmi, ọ̀rọ̀ yìí, one, àwọn tí wọ́n ń ṣe social media vlog wọn yìí, wọ́n need láti kọ́ra wọn níjànú, especially àwọn tó wà lórí TikTok. They talk too much, they talk too much and they leak secrets that is not supposed to be leaked out. Àwọn nǹkan tí ò yẹ kí wọ́n sọ, wọ́n máa ń sọ jáde jù. Àwọn ìyá wa yìí, wọ́n ti sọ, wọ́n ní ìdí táwọn ò ṣe like ẹ̀ ni pé he talks too much. Ẹni tó bá dẹ̀ ń sọ̀rọ̀ ju, aláàjì, nínú nǹkan 100, 70 nú ẹ̀ irọ́ ni. Our people, our mothers yes said it. Àwọn ìyá wa sọ ń bì báyìí, wọ́n sọ jáde, wọ́n jẹ́ ká mọ̀ wípé Mr. Yomi Fabiyi talks too much.
Ó mì pé wọ́n láti ṣe àwọn correction kan lórí
Wọ́n ní láti ṣe sọ pé bóyá wọ́n ń sọ fún wọ́n ṣe àwọn iṣẹ́, but ọ̀rọ̀ wọn tí bẹ́ẹ̀ ni àwọn
because wọ́n ń ṣe àwọn iṣẹ́ tá à ń rí. But bí wọ́n ti pé tó bá ṣiṣẹ́ tán, àwọn náà wọ́n á tó fẹnu lé àwọn ẹ̀pẹ́ máa sá lọ o, ẹ tètè máa sá lọ, à ń bọ̀ lọ́la o, torí wọ́n ń ṣiṣẹ́ tá à ń rí, but àwọn náà tó máa fẹnu tú àwọn yẹn lẹ̀ padà pé àti ń bọ̀ wá báyìí o, àwọn yẹn bá tó sá.
That is it. Ṣẹ́tìrìdì tí kóòtù ṣe máa ń ṣèṣe wípé tọ́rọ̀ bá wà ní court,
Ẹ má sọ nǹkan kan pa ẹ̀.
Ẹ má tiẹ̀ dẹnu sọ. Ẹni tó bá dẹnu sọ, ó kó rẹ̀ sí wàhálà. Lẹ́sìn máa ń retí táwọn lọ́ọ̀yà bá ti jáde, tó bá ti lọ interview wọn, the matter is still in court, the only information I can give, bye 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 bye, ibi tí mo lè sọ̀rọ̀ mọ́ nìyẹn, mi ní lè sọ ju bẹ́ẹ̀ lọ. Ah, a dẹ̀ fẹ́ mọ̀ pé kíní kan tẹ́ ẹ bá fẹ́ mọ̀, wọ́n ti sún gbẹ́jọ́ sọ́jọ́ báyìí báyìí, ẹjọ́ ẹ̀yin náà wá sí kóòtù kẹ́ lè béèrè lọ́wọ́ jọ́ọ̀jì fúnra rẹ̀. Ẹ ti understand? Ah, ẹ ti sọ yìí pé báyìí ni, báyìí ni, báyìí ni. Ah, a ní lè sọ̀rọ̀ jù báyìí lọ for now, àmọ́ iṣẹ́ ń lọ lórí ẹ̀ bó ń torí pé káwọn èèyàn lè gbà kọ́ lè believe yín, àtẹ̀yí tó dóòtọ́, àtẹ̀yí tó jẹ́ ẹ kó gbogbo ẹ̀ pọ̀. Meanwhile, even kókó jẹ́ irọ́, Alhaji, níbi tí case tó wà sensible dé, tó jẹ́ pé ó wà delicate, Alhaji, mo lè pa irọ́ kan kó wá lọ jẹ́ pé irọ́ yẹn máa já sóòótọ́. Alhaji, mo kí n lè torí pé mo fẹ́ ní followers, torí pé mo fẹ́ ní followers àbí mo fẹ́ ní views, kí ni mo mọ̀ pé Wùmí ó máa sá kúrò Nàìjíríà, Ghana dẹ̀ ló ń sábọ̀. Meanwhile, mo mọ̀ pé rọ̀ mo ń pa o. Alhaji, ó lè bọ̀ sọ́run kan Wùmí pé ó dà pé wàhálà ìfẹ́ pọ̀ jù, jẹ́ ń bọ́dù sí Ghana. Meanwhile, wọ́n wá sọ pé ṣèbí wọ́n ti mọ̀ pé ó ń bọ̀ ní Ghana, kí ló dé tó bá wa mú mẹ́ yẹn? Meanwhile, èmi ò rẹ̀ mọ̀.
Ọ̀rọ̀ jọra wọn ni.
Ọ̀rọ̀ jọra wọn ni. Ṣé ìgbà yìí mo ṣe fẹ́ máa sọ fún wọn pé "Ah, mi ò dẹ̀ mọ̀, mo kàn sọ́ ni o," which is not supposed to be so. Ó ní mo yẹ sọ pé lára àwọn ọ̀rọ̀ tẹ bá believe pé fẹ́ pa, òótọ́ lè wà nú ẹ̀. Àwọn lè sí àwọn tí ẹ̀ ń bá ṣiṣẹ́ yìí, àwọn tẹ̀ ń kojú ìjà sí i, wọ́n lè jókòó kan ní ah, ọdún náà irọ́ ni bọ̀bọ́ yìí pa o.
Bẹ̀ẹ̀ tó tọ̀rọ̀ kan wà mẹ́.
Òró tọrọ kan wà láàrin yẹn o.
Ẹ wo lẹ́sìn, ẹ wo tọ̀rọ̀ tó wà bí ọ̀rọ̀ yìí sí ni pé àrífàní tó dùn àwọn tó mú spending ni pé wọ́n ti mú spending, iṣẹ́ ìgbéyàwó kì í ṣe rọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mú òtọ́rọ̀ ibẹ̀ nìyẹn. Bọ́ pé Mr. Yomi Fabiyi sọ pé àwọn ti mú ìyẹn ní wọ́n sọ pé Àwa iṣẹ́ yìí wà ń bẹ̀ ni làwọn yẹn ń bínú sí.
Àti mú spending.
Kí ló dé tó sọ pé ẹ ti ṣé àjọ mú ni àbó mo bá ṣe mú?
Ká tiẹ̀ wá sọ pé bóyá wọ́n tiẹ̀ wá sọ pé a ti mú, which is wrong.
Kódà ìyẹn sọ pé kódà kẹsọ gan pé wọ́n ti mú gan, ó ní ìyẹn kò pay àwọn torí ẹ ti ṣòfò fún àwọn ọmọ yẹn ti fẹ́ fún àwọn ní link bó ṣe máa mú àwọn yòókù ìmídéèrè tí àwọn ti sọ pé wọ́n ti mú.
Everybody máa fọ́dà gbé.
Àwọn tó ṣẹ́kù, àwọn ti sá lọ nìyẹn. So àwa mọ̀ bóyá àwọn èèyàn ọ̀nà tí wọ́n fi máa gbà láti bá Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ pé kán máa reserve ọ̀rọ̀ ẹnu wọn.
Ọ̀rọ̀ ẹnu.
So that kò ní dàbí pé bóyá àwọn èèyàn máa gbọ́ nǹkan tó bá sọ.
Ìkan lọ lábẹ́lẹ̀ o.
Àdèmọ̀ pé máa like ẹ̀.
Àdèmọ̀ pé máa like ẹ̀.
Ẹ wọ àwọn tí mo ló mú kínní, wọ́n ti sọ fún mi láti bí oṣù 4. Mo ní tèmi ni pé èmi ò mọ bí mi ṣe lè sọ fún QH Radio fans pé a nídìí owó fún yín, ṣùgbọ́n wọ́n níbi táwọn fẹ́ kó jẹ́ secret dé, àwọn ò fẹ́ kí n dárúkọ àwọn gan. Ah, mo ní ibo láwa sọ pé owó ń lọ, ta láṣọ pé fẹ́ lówó wọn náà wọ́n láwọn fẹ́ kí n dárúkọ àwọn rárá.
So definitely ẹ láti ṣiṣẹ́. Ẹ láti ṣiṣẹ́ yín.
Ah, mo ní àjẹpà lè tí jíṣẹ́ yín nìyẹn o.
Bẹ́ẹ̀ ni àti lè ṣiṣẹ́.
Mi wà á mọ̀ bóyá rùsìn tá a bá wà rẹ tó ní interest láti support yín, ẹ̀gbọ́n tí mo spend báyìí sí, ok, àrípẹ́ yẹn ṣiṣẹ́, but ìgbà yẹn mo ní mi ní lè sọ jáde because ẹni ìgbọ́dọ̀ dárúkọ yín. Wọ́n nítorí bá ti dárúkọ àwọn jáde, wọ́n láwọn tán fẹ́ mo ti máa gbọ́, mo ṣẹ̀ wá mọ rísì tán fi sọ bẹ́ẹ̀ gbà yẹn.
Wọ́n ti mọ. Torí ẹ̀ ni mo yẹ ṣẹ́rí kíní yìí, ó wà delicate débi pé kò sẹ́ni tó yẹ kó jókòó ní jókòó wípé òun ṣàfẹ́ gba glory, òun fẹ́ gba World Cup lórí case.
Kò yẹ ká tiẹ̀ dúró de irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò yẹ kẹ́nì kankan dúró de irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kọkùnrin rédíò, kóbìnrin rédíò, kéjò sábà ti lọ ní.
Kó má ti lọ ni, kò yẹ kẹ́nì kankan dúró sórí point yẹn pé.
Tabadẹ̀ wò dáadáa ní tá à ń bá àǹtí Bukky Jesse, tá à ń bá wọn jà sí nígbà yẹn, ìwà yẹn ní Mr. Yomi Fabiyi náà lọ́wọ́ wù yẹn sí.
Kò tiẹ̀ sí tó wà nínú èmi mo fẹ́ gba glory, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Glory wo ló ń gbà? Ṣé glory ń pé bóyá àwọn lọ́lọ́ jí ọmọ padà?
Irú ẹni tó lè gba glory sí rẹ bá ṣe irú tẹ̀sán.
Pé wọ́n jí Mohbad. Bẹ́ẹ̀ ni, after 2 years ẹni dẹ́ ó lo ohun tó lè lò.
Ẹ rí i pé màá kan náà fẹ́ trend ńgbà kan, ọkùnrin onírùngbọ̀n kan báyìí, ọba ló lè jí Mohbad dìde.
Táwọn èèyàn ti
Òun náà tó ní ìdàtẹ̀sẹ̀ àwọn ìbáwọ̀dọ̀ tiẹ̀ náà gírí.
Alájì.
Ìgbà tí ọ̀yà ló ní ó ti pẹ́ jù, wọ́n tètè sọ, "Ah, orí yín àbúrò ni."
Alájì, gbogbo kínní àárín àwa tá à ń jà fún justice, then màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n. Tí mo fẹ́ tún sọ tó jẹ́ wípé kínní, màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n, everybody tó bá wà lórí justice, especially gbogbo àwọn tí wọ́n wà lórí social media tó ń ṣe vlog wọn, tó ń ṣe gbogbo àwọn tó ń ṣe broadcast wọn, tó ń ṣe gbogbo ẹ̀, any information tẹ́ bá ní, at least gẹ́gẹ́ bí nǹkan tí brother yẹn sọ lẹ́ẹ̀kan, wọ́n ní kéèyàn márùn-ún máa wò yín. Nínú àwọn márùn-ún yẹn tẹ́ wà live, èèyàn mẹ́ta wà ń bẹ̀ tó jẹ́ wípé even gan èèyàn méjì láàrin àwọn tó jẹ́ pé wọ́n àwọn boy, àwọn people yìí tẹ́ fẹ́ mú, wọ́n wà láàrin wọn.
Tí wọ́n á sì máa wo kinní yẹn.
Wọ́n jẹ́ èèyàn méjì, èèyàn kan wà ń bẹ̀ láàrin wọn tó fẹ́ gbọ́ information tẹ́ fẹ́ mú wá. Kó wá jẹ́ pé èèyàn kan yẹn á jẹ́ pé nìyẹn ló àwọn náà, àwọn ló wà ń bẹ̀.
Torí wọ́n á máa pòye social media káàkiri ni.
Just to get information for them to also abscond láti sá lọ. A máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n. Any information tẹ́ bá ní, ẹ try láti ẹ máa gbé ẹ máa fi.